Ẹni ẹ gbà mí, aládùúgbò, ẹ jẹ́ ẹ wo bí Sídí ṣe rí. Èèyàn lè mọ̀ pé student ni wọ́n yìí. Ẹ wo bó ṣe bu tata àfihàn kó yá padà sílé.
Yes, oya, go back home.
Oya.
Ma.
Get out.
Ma, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ká pardon ẹ̀, torí tá a bá lè lọ ilé ẹ̀kọ́ ló wà, yóò gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́.
Ẹ má jẹ́ ká pardon ẹ, we have to train them.
Yes.
Ah, Mr. Alade, ah, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Tọ́wọ́n bá ń ṣe dùn kọ́ báyìí, tọ́wọ́n ń múra báyìí, tó múra bí àwọn tó ń lọ jagun, bí yóò bá bá sọ̀rọ̀ olóyìnbó.
Ẹ mi Mr.
Ẹ jẹ́ ká punish ẹ ma.
Àbí?
Lẹ́gbàá. Pepin.
Ṣé
Lẹ́gbàá, Pepin, Pepin. Yes.
Ah.
Scott and flyers.
Nílé ìwé yìí.
Scott and flyers. Hey, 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 go close that, go you come like your bum bum. Come on, come, cover your bum bum.
Iná mọ̀ ọ́ ṣe, iná mọ̀ ọ́ ṣe.
Ẹ jẹ́ kó kúnlẹ̀.
Come on, cover your bum bum. Kneel down. Kneel down there.
Kneel down.
So, you know. Kúlẹ̀ síbẹ̀.
Wọ́n ní kó kúlẹ̀ síbẹ̀.
Kúlẹ̀ síbẹ̀, káwé sókè. Idiot. Ẹ Safro juju.
Ọ̀yá, gbogbo ẹ̀yà ẹgbẹ́nu yìí rẹ̀. Ẹgbẹ́nu yìí rẹ̀.
Hey, hey,
Kó yàrá ọmọ wọn ni mo fi yàn jáwé.
Yes. Keep quiet. Keep quiet. Lẹ́gbàá, Pepin.
Ẹ bẹ mo àwọn ọmọ yìí ò lè pa mí.
Yes. Afro juju. Come here.
Oh my God, what happened to Veggie?
Ah!
Kí ló dé tí ṣòkòtò ẹ fẹ́ jábọ́ sísàlẹ̀? Come on, ẹyẹ side, pull up your knicker. Put it up. Ah, ṣé mo ní kò fi kọ́ kiri ni? Come on, put it down, idiot. Put it down. Ah! Oh! Oh! Kí ló dé tẹ̀yìn ọmọ yóò lẹ́kọ̀ọ́ báyìí?
What a shame.
Yín náà rí yín kọ́. A lè ń try bẹ́ẹ̀ sọ nílé ìwé ìkárí yín kú. Kí ló dé tó jẹ́ pé gbogbo èyí tó ti abandon, tó ti tẹ̀tí ragamọ́ fún ilé ìyá àti bàbá yín, gbogbo àwọn ètè abandon products lọ́kọ̀ kó wá sí school wa. We are going to rusticate all of you. I'm going to terminate your studies. Ẹ̀yin ọmọ òṣì yìí.
Àwọn tó ń pariwo àfẹ́ kó lọ àti RIP to English.
Lẹ́gbàá, over to you.
You see? Ah! There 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 are.
Lẹ́gbàá. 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 Lẹ́gbàá, Pepin, Pepin. Alade, take over.
Ẹ tíṣà Yorùbá ni mí ń tó fà ní ẹ̀mí sọ mi ò fọ òyìnbó kọ́ra.
Shish!
Àwọn ọmọ tó bá bú mi máa ṣépè fún mi rògbò lórí burúkú ni.
Lẹ́gbàá, we are on the assembly ground.
I was ah.
Lẹ́gbàá.
Hey.
Mọ́mì, ẹ má bínú, kì í ṣe púpọ̀ yá ìfẹ́ múra dáadáa mọ̀ àmọ́ rọ́ọ̀sìn ni mo ṣe síwọ́ ṣọ́ọ̀ṣì ẹsẹ̀ méjì papọ̀. Ẹ dákun, ẹ má bínú.
Ta ni mọ́mí ẹ, idiot?
Sidi goes to school. Sidi ka Sidi, Sidi ka o, Sidi, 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 Sidi o, ya Rabbi lóní sí.
Ẹ wo, ẹ jọ, ẹ jẹ́ kí wọ́n gbé Sídí kò lẹ́gbẹ̀ẹ́ mi o. Ah, is he only see, sorry, only he was doing in the school? As he will be sleeping several times. Ah, láìsẹ̀lẹ́dẹ̀.
Ògùn rè ọ̀rọ̀ sí díjì sùn nítorí nǹkan ló wà ní sùkúrù yìí.
Ó ní tán alágbàpọ̀ ọ̀gbun àkótún lè sùn. Ebe ẹni bí ní ṣe bẹ́ẹ̀ ní fojú gbogbo ẹ bọ́. Ẹ wí ṣe hàn ọmọ ọ̀tà.
Ó ti tó, ó ti tó, kí ló dé? Sídi, Sídi, wọ́n lò fún wọn ní sí i.
Kò kú ní sàn kankan. Ẹlẹ́yà ẹ̀ ó dilé ọkọ, ìyá àti bàbá ẹ̀ kò ní bá sí ń bẹ̀ ṣíyọ̀ wètè bó ṣe lánàá sílẹ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ fi Sídí lẹ̀ náà. Ṣó ń disturb yín? Ah, mind your business.
Àbí you people should leave her alone, eh? Everybody ò lè rí bákan náà, ṣóun ló dára ẹ̀ ni.
Ilé class ló wà. Sídí.
Ẹ káàárọ̀ olùkọ́ wa. Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Àwọn ọmọ aláìgbọràn wọn kò fetí
Ọ̀nà ṣeré pa wọ́n á jẹ jẹ jẹ. Wọ́n gbòdò rogodo.
Okay now.
Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn.
Kí ló wí?
Eré eré ìyẹn ká ní tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹ jẹ jẹ. Wọ́n gbòdò rogodo.
Mo ní wọ́n á jẹ jẹ jẹ.
Wọ́n gbòdò rogodo.
Mo ní wọ́n á
jẹ jẹ jẹ. Wọ́n gbòdò rogodo.
Mo ní wọ́n á
jẹ jẹ jẹ. Wọ́n gbòdò rogodo. Iṣẹ́ iṣẹ́ ìyẹn. Eré ìyẹn sáni tí wọ́n. Olùwà ní ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹ jẹ jẹ. Wọ́n gbòdò rogodo.
DJ YK.
Èwo ló sọ pé DJ YK ló?
It was he, it was behind, he is.
Àbò lórí burúkú ni. Kò ní dá fún wọn tó sọ bẹ́ẹ̀. Ẹ wò tẹ́ bá fẹ́ kú ṣeré, ẹ má bọ̀rọ̀ ṣeré o. Èmi ò sí náà tíjà ọlọ́run adá tọ́mọ kọ́mọ bá ṣèwèrè mi ò ní fẹ́ gbọ́dọ̀ àbẹ́kì fún ẹni wò ó. Ẹ̀jẹ̀ ká máa yára wa ń bẹ́ẹ̀ ni o. Mo fẹ́ kọ́ wa nípa ohun tí à ń pè ní sílébù. Kí ni mo pè?
Sílébù.
Sí. Bù. Kí ni mo pè o?
Sílébù.
Ta ló lè sọ ohun à ń pè ní sílébù fún mi? Mo rò pé wọ́n mú kókó. Kí ló ń ṣe tó ń ṣe báyìí? Òun sùn ni.
Ó sùn.
Ẹ jẹ́ kó rí yín pé o. Ah. Síbi. O fẹ́ gbójú oorun lójú kú. Ẹ tí ìbàjẹ́ bẹ́ẹ̀ máa sùn nínú kíláàsì. Ọmọ wo ló ṣe àyẹ̀wò àkú lálẹ́? Àbò lórí burúkú ni. Ẹ wọ ẹ jẹ́ ká mọ̀ ní táì ṣe o. Lónìí mo fẹ́ kọ́ wa ní sílébù. Sí lé bù. Kí ni mo pè o?
Sílébù.
Ẹ ta ló lè sọ ohun à ń pè ní sílébù fún mi? Orí gbogbo yín ti kú bí iṣu àlọ́. Kò sẹ́ni tó mọ̀ nù yín. Ẹ̀fún onígbúre. Sílébù jẹ́ ègé ọ̀rọ̀ tí a lè fi èémí pè lẹ́ẹ̀kan náà. Bíi pàǹṣẹ́kẹ́. Kí ni mo pè? Pàǹṣẹ́kẹ́. Bíi oníkólóbó. Oníkólóbó. Bíi ìyànà mọ́ṣúárì.
Ìyànà mọ́ṣúárì.
Bíi gbàgàdà.
Gbàgàdà.
Láǹtòró.
Láǹtòró.
Mo rò pé ọmọ ìsinmi ọmọ ìsùn sí dí. Mo rò pé ìsinmi. Wo bóyá dìde. Kí ni à ń pè ní sílébù? Wà á ṣẹ̀sìn lọ́sàn. Wo máa bẹ́ẹ̀ fàdé náà wà á ṣẹ̀sìn. Kí ni à ń pè ní sílébù?
Sílébù ni èmi àtẹ̀fọ́wọ́ àjà káàdì lónìí. Wọ́n jẹ mí mọ́ jẹ wọ́n. Wọ́n jẹ́ rọrùn sèmi àti wọ́n jà gan ẹ̀fọ́ ní ọjọ́ ìsìn.
Ìwà tẹ̀lé.
Ìwé kíkà kì í ṣọ̀nà ẹ o. Àwọn òbí ẹ ń fowó ṣòfò. Yá padà kó máa lọ kọ́ bó ṣe máa máa tàtà. Oníṣẹ́ àárọ̀. Ó dà, mo rò pé lórí burúkú ní í ṣá. Ó yá gbogbo yín. Ẹ bọ́ tó.
Mi ò understand yín, kí ló ṣẹlẹ̀? Normal thing ni now.
Ẹ dúró ná, níbo ló sọ pààlọ́ gangan?
Ilé wa, of course.
Kí la fẹ́ lọ ṣe?
A fẹ́ lọ wo fíìmù.
Ẹ wo, èmi ò wo fíìmù, mi ò lọ. Àárín rẹ̀ school tó bá dọ̀là. Ó dàbọ̀.
Kò sí wàhálà, ìwọlé máa lọ tẹ̀. Báwo lẹ́yìn tó kúṣẹ́ máa lọ abẹ́ lọ?
Ṣé season film la fẹ́ lọ wò àbí Yorùbá àbí 2 hours movie?
Season film ni now.
Season film.
In fact, wo tá bá ń wò lọ tó bá múná lọ, máa tó generator fún yín.
Èmi á lọ òun ṣẹ́yìn máa lọ. Ó yẹ ẹja máa lọ.
Sídìí ò dẹ̀ dúró.
Náà àbí òun là lọ má dágbére. Ṣé bá ti sọ fún mi pé alọ́rọ̀ tá fẹ́ bẹ́ẹ̀ sọ tá bá ti close?
Ní ilé ìdúró déyìn ẹni tó ṣe pé yín ẹ̀ ń fi mí panu kíláàsì lásẹ̀mblì náà bẹ́ẹ̀ ṣe fi mí pa ní gbogbo yín fi mí ṣe ẹ̀yẹ ẹ wá ní dúró yín lè dúró.
Ah, Sídì ò sì bẹ̀rù Ọlọ́run tí ogun bá wọn fi ọ̀pá sí mi àmọ́ fi ọ̀pá ní Sídì.
Ọ̀dà náà dúró ńgbà tí ti sálẹ̀ gbà tí wọ́n fi mí sí ẹ̀yẹ ń bẹ̀ ṣé ọ̀rẹ́ rìn ìwọ náà rẹ́ rìn.
Kí ni àbí ẹ̀rẹ́ ń ta fẹ́ rọ́jú jẹ́ ẹ̀kọ́ ọ̀bùn ẹ̀ tọ́mọ ẹ̀ tún kẹ́kọ̀ọ́ ẹ̀ kéré kí ni?
Mọ̀ dá wọn lóhùn, èmi ọ̀rẹ́ rìn.
Wo fẹ̀kọ́ mi lẹ̀ yìí bá yín ṣeré mọ́ mọ́mọ́ tẹ́ fẹ́ sí nítorí pé ẹ mọ̀ pé mo jájú yín lọ nítorí ẹ̀ lẹ́sẹ̀ fẹ́ míngù sí pẹ̀lú mi yìí míngù pẹ̀lú yín ó yẹ yín báyìí. Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ torí ìsìn mú jù.
Mọ́ bínú.
Yìí bá yín ṣe mọ́.
Mọ́ bínú, kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run gbọ́ ẹgbẹ́ sẹ́rí mi kí n rẹ́rìn. Ó ti mọ̀ pé bójú mi ti mọ́ ń rí inú yìí fi ọ́ rẹ́rìn.
Mo rárá ọ̀pá ṣé ìmọ̀ bójú rẹ ṣe wọ́n rí ni àjàjà wọ wọn àwọn olóòkò láyé mi ìwọ náà lọ fi mí ṣe gbogbo yín lẹ̀ rẹ́rìn.
Mọ́ bínú.
Ẹ wo yín tí ẹ bá yín ṣe mọ́ ẹ bá yín ṣe mọ́.
Pẹ̀lẹ́, ṣàṣẹ náà ṣe bí ọ̀rá.
Egungun ṣe bí ẹran.
Ṣé ìdájú yín lọ?
Pẹ̀lẹ́ náà wá bọ̀. Ó yá wá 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 má bínú.
Kí ni kí ló dé? Kí ni kí ló ṣe? Kí ni ẹ̀yin lẹ kọ́ ẹ̀yin lẹ kọ́ ayé?
Sidi goes to school. Abidi ni mo kọ́ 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 Sidi.
Bọ́lúwa rẹ̀ sọ fún mi. Kí ni ìyẹn? Ìwọ̀n ẹ̀ àwọn ọmọ bí n sì kan gbogbo rẹ̀ pọ̀. Nínú bá léètì dé sùkúù lónìí. Sísá àwọn olè náà ni wọ́n kan gbogbo rẹ̀ pọ̀ ni. Mo fi yúnífọ́ọ̀mù sára. Wọ́n tọ́kì gbogbo. Wọ́n yọ olúwa rẹ̀ lẹ́nu. Mo bóyá dandan ni tó bá nà mí gan kò lè wọlé, kò lè dùn mí lónìí. Mo bẹ́ẹ̀ sì gbogbo ara mi. Ah! Mo kó sọ́kìnì mi sí. Ah! Tí ń tu ìyá bàbá tán lónìí. Olórí ibú sì ni ti sálẹ̀ wà. Sọ́kìnì ni ọmọ sọ́kìrì. Wà bí ń ti lè kínní lọ́nà.
Sídí Sídí o.
Mọ́ mi mọ̀ ń bọ̀.
Sídí. Nígbà tó ti gbowó oúnjẹ, ṣé kò yẹ kó mọ̀ pé ó yẹ kóun máa lọ iléèwé nìyẹn ni?
Kí wọ́n fi lọ́wọ́ báyìí? Kí ló ṣẹlẹ̀ gan-an? Tí wọ́n rò bá mọ́ mi ó ti lọ síbi tí wọ́n ń lọ. Wàhálà àwọn gan ti pọ̀ jù sórí ojoojúmọ́ lolúwa rẹ̀ ọmọ lọ sùkúù. Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ti tó. N lè para mi o. Ẹ̀ lọ́mọ kò sí sùkúù lónìí. Wọn ò lọ́bi kankan mọ́. Sídí wọn ò lọ́bi kankan. Ara ń fẹ̀sìn mi. Ẹ yọra mi lẹ́nu. Olúwa rẹ̀ káàkiri kẹ́ni. Wọn ti lọ sùkúù gan mọ́.
Sídí. Ṣé Sídí gbọ́dọ̀ wà nù ilé yìí? Ṣó sì lè wà nù ilé ṣá? Sídí. Tó bá wà nù ilé ó yẹ kí n yẹ gbà tì ní líwò yìí. Sídí. Sídí.
Ẹ gbà mí, Sídí ò sí inú ilé yìí. Ìgbà wo ló wá jáde? Báwo ló ṣe jáde tí mi mọ̀? Ó dà, kò burú. Bá tèmi lọ.
Irú ọ̀rọ̀ wo lọ wá ń sọ yìí? Èmi náà lè máa wúra mìíràn. Olóyè ọ̀tún àtẹ̀kẹrin, àwọn méjèèjì mọ̀ràn lọ, ó lè láàfin nǹkan sọ, àwọn ni mo fi ṣàṣojú mbẹ.
Ṣe yẹ kẹ́ ẹ ṣe náà nìyẹn, ó dà bẹ́ẹ̀.
Gbogbo eléyìí tí wọ́n wá kò sọ̀rọ̀ mbẹ́, wọ́n fọkàn balẹ̀.
Ẹ̀rù ló bà mí.
Bá mi.
Ọmọ yẹn ni.
Mo ti ṣe tán.
Mo jẹ́rìí ẹ̀, iléèwé ti yá. Ẹ̀yọ́ dàbọ̀ máa lọ.
Bá mi.
Owó.
Dandan lówó bá mi. Ẹ ti já.
Ìwọ tí ẹ lè gbàwẹ̀ lọ sùkúù.
Bá mi.
Owó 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 iná ni. Owó owó ló dídẹrẹ́ pè lẹ́nu ẹ̀ kákòróbó tó. Ngbà máa mú sí ń jíbọ̀.
Bá mi jẹ́ tún gba sẹ́ńgì inú ilé yìí.
Máa mú sí ń jíbọ̀.
Mo ti gbọ́ ẹ ṣe. Bí tẹ́ ti ń mú kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Bá mi o.
Ó ṣe wá wá jẹ́ ń bá ọ sọ̀rọ̀. Inú mi dùn pé ìyá rẹ̀ wá ń jókòó. Ọmọ yẹn ni.
Bá mi.
Wọ́n ní bí sóòbí ọ̀bárùn tọmọ gbọ́dọ̀ ta sánsán.
Ọmọ jẹ́ àdàlú nù.
Ọmọ jẹ túnpúlù gan ni. Ọmọ pé túnpúlù náà máa rùn.
Ẹ̀ẹ́n ló jẹ́ kí sọ̀rọ̀ máa ta sánsán.
À ń bọ̀ sọ̀rọ̀ gidi, ò ń sọ pọ́ jàdàlú. Sọ̀rọ̀ àdàlú mọ̀ sọ.
Ilé ní sọ̀rọ̀.
Ìwé rẹ tó ń kà ó mójútó.
Mo mójútó ìwé mi bá mi, ẹgbọ́n mọ́ mi. Mo mọ́ ń kàwé mi bá mi.
Ó ń kà gan.
Ó ń kàwé rẹ. Ṣerú sídìn ló yẹ kó máa bá rìn. Àwọn tó mọ̀wé dáadáa wọ́n bẹ̀ ń lè wé yín tó mọ̀ bá wọn rìn. Ọmọ pákútà tó bá bá járìn yọ jẹ̀gbẹ́. Fọ́rẹ́ rẹ̀ hàn mí kí n mọrú èèyàn tó jẹ́.
Bá mi lọ́lẹ̀ pa. Sídí sídí mọ̀mọ́ wé bá mi. Tí sídí bá ká abílí fún yín, òun sì máa gbé yín lọ. Ìbọ̀rẹ̀ mi ni.
Ọmọwé náà lórun fi ń gbé èèyàn lọ. Síbẹ̀ ń gbọ́ wa.
Mo ń gbọ́, mò ń bá a sọ, kọ́nà jó gbọ́ ni, tó rọ̀rọ̀ ẹ̀ ti sú mi bóyá wà yìí.
Ṣé nǹkan tẹ́yìn náà sọ nù? Ṣé ẹ tẹ́yìn máa sọ̀pọ̀tì wọn?
Kí wọ́n á máa pọ̀n lẹ́yìn ẹ̀.
Mọ́mì.
Ọ̀rọ̀ tí ọ̀kan ló lẹ̀ dá sọ́lọ̀ ní òjì ọgbọ́n àbóhùn ni kó sí ọpọlọ rẹ̀ lẹ̀.
Mọ́mì ewé mi ti pẹ́ fúlẹ̀wé sí mo lè mọ́ lọ.
Sórí ìtẹ́mi mọ̀ ni pé ìwé yìí ọ̀ọ́kà ó sì fi ṣe nǹkan dáadáa.
Nǹkan tó yẹ kẹ́
Bẹ́ẹ̀ ni mo sọ, ọlá àwọn bàbá mi máa lọ. Ìrọ̀ àrùn ọmọ àjọfẹ́là ẹ̀ẹ́dẹ́lẹ́ solúmọ̀dúró máa fòwọ́ ọ̀já bí ó wé.
Sórí gbogbo ìranù tó ń ṣe lọ́dọ̀ màmí, jẹ́ kó mọ níbẹ̀ o. Sórí lèmi tó wáyìí, tí anything bá miss, ìwọ ni.
Mi ò kí ń mú nǹkan kan, èmi ò kí ń jalè o, mi ò kí ń mú nǹkan oníkan o. Ìwé tí màámi sọ pé mò ń mówó wọn yẹn, wọ́n ń parọ́ mọ́ mi ni o.
Ẹ́ màmí parọ́ mọ́ ẹ. Àìṣedédé ẹ níléèwé, màmí parọ́ mọ́ ẹ. Gbogbo wa jàgídíjàgan tó ń wù káàkiri, màmí parọ́ mọ́ ẹ. Sórí, má bẹ́ẹ̀ mi try nonsense níbí yìí o. Kò yá tí ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́ ni, mò ń jáde lọ nìyẹn.
Gbogbo àwọn máa jágbe mọ́yàn, jágbe mọ́yàn, gbogbo nǹkan ló máa ń mú lágídí tiwọn.
Bàbá ọkọ mi, gbogbo nǹkan tẹ̀gbọ́n yín bá yín sọ yẹn fún àǹfààní ara yín ni o. Ha, wọ́n ní knowledge is light, education is key. Àǹfààní ara yín ni.
Education is key. Àgádágodo mo pè. Ṣé ẹ̀yin náà fẹ́ máa dọ́gbọ́n yọ sí mi?
Ah, èmi kẹ̀, mi ò mà tó sọ̀rọ̀ sí yín. Ha, bàbá ọkọ mi, ẹ má bínú. Ẹ wò, ẹ jẹ́ bá yín lọ oúnjẹ tí mo gbé kaná sí kitchen. Ẹ tó kẹ́ lè jẹun.
Gbogbo wọn máa dọ́gbọ́n yọ̀rọ̀ síyàn lára, wọn dọ́gbọ́n búyàn.
Àti tí ìyá mi máa ń jẹrè, wọ́n bá ti lọ sùkúù tán. Ọlọ́run ní sí ọtí mẹ́sà sínú ilé yìí, mo ríbi tí wọ́n sin sí. Ẹ̀yìn sí ẹ̀bà. Bí mọ́ mi bá jẹ́ báńkà yóò mọ̀ yòówó lówó. Torí ibi tí wọ́n sin sí òun, èèyàn lè mọ̀ pé wọ́n sì nǹkan síbẹ̀. Yóò nìyún. Lẹ́dàá mi ló ní mọ́ lọ sùkúù mi.
Ń parí gbogbo rẹ̀ ni ní iṣẹ́ kankan kù. Mọ́ jàbọ́. Wọ́n ń jáyé orí mi ní ìmẹ̀yìn ọ̀la.
Wo máa kọ̀kọ́ tákó tó bẹ́ẹ̀ di, wo máa kọ̀kọ́ tákó tó bẹ́ẹ̀ di, wo máa kọ̀kọ́ tákó tó bẹ́ẹ̀ di.
Rojú.
Olóògbé olóògbé orúkọ rẹ̀. Ó morúkọ rẹ̀.
Okay, wait, wait, let's start again. Food, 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 food. Amala.
Ẹ̀bà. Rice.
Fufu.
Semo. Gàrí.
Cassava.
Cassava, cassava.
Cassava gàrí.
We are turning again.
Ẹ máa gbà mí. Babe, ẹ jẹ́ kí ọlọ́ṣẹ́ bá mi rí Sídí. Mo mọ̀ ti wá Sídí kàkàkì. Ó ti lọ dúró de ibi ẹnu géètì pé bóyá yọ wà ní. Mo ti wọ́n gbò sàlẹ̀ yìí rí.
Ẹ̀ kí wá ló kàn mí pẹ̀lú Sídí? Ṣé mo gbé Sídí sórí ni? Ó ṣàrí pé free period la wà tó yẹ kíyàn tún ti ṣe fàájì òun béèrè Sídí káàkiri.
Dákú ọba àrùn dídá torí Ọlọ́run.
Jọ like ṣó o kétí sápò ni? O ò gbọ́ nǹkan tó sọ ní àbí mo fi sídí sápò.
Ẹ understand nǹkan tí mò ń bá yín sọ. Ẹ̀yìn léròjú bò ní sọ bá ń rí Sídí. Mo ti wá kàkì gbogbo inú ẹ̀yìn kí wọ́n ti torí fíìdì mo wá. Mo tún lọ dó lẹ́nu géètì pé bóyá yóò dé bá mi bẹ̀ torí mo ti délé wọn láàárọ̀. Mo kànlẹ̀kùn kànlẹ̀kùn ọ̀rẹ́ ní dání lóhùn.
Sídí. Àlọ́ ọ̀dẹ̀ ni ẹ sórí ẹni Sídí wà ní ọ̀dẹ̀. Má dá ló ń jàre. Èmi ò rò pé Sídí wá sí school lónìí o. Torí bẹ́ẹ̀ ká ló wá ní á darapọ̀ mọ́ wa lórí assembly. Sídí ò wá school lónìí.
Ẹ̀yìn kí ló ti Sídí ń ṣe báyìí? Kí ló ti ṣe bẹ́ẹ̀ nígbà tó ń kó ń wọ̀ síbi yóò sọ fún mi.
Ó wá Sídí lọ síwájú.
Ẹ dúró, ó lọ dàgbẹ́nu stadium.
Sọ gbádùn náà jákòrì rẹ̀ ó pé o.
Má bínú, má bínú.
Ẹ kìlọ̀ fún o, jákòrì rẹ̀ ó pé o.
Ọ̀dẹ̀.
Ó sẹ́bi rẹ̀ Sídí ló fà wá láì.
Alápá má ṣiṣẹ́ òkú wọlé. Oníkan ṣe àtúmọ̀ yànbọ̀ oṣù kẹnu alájẹ ìwọ́kọ̀ abẹ́nú rọ̀ǹpa. Ìwé lágbára ń kà ó gbọ́dọ̀ nílẹ̀ kó dìde ọ̀bùn apá ṣíyọ̀ṣíyọ̀. Àkùkọ kan ọ̀lẹ kò ṣe ọ̀lẹ ò ráyé wá abẹ́nú ròǹpa ròǹpa. Joro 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 mímí joro joro.
Àbò ohun tí mò ń rò ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Àsìkò àtijáde wọn gùn ètò. Sídí. Sídí.
Mọ́.
Kí ni orí bó ṣe ya wọ́n dì mí orí alábàṣà oníranù ọ̀bùn ní ẹ́ orí bó ṣe Sídí.
Mọ́ mi.
Kí ló dé ò lọ léèwé ni?
Àti close.
Ẹ ti close láago mélòó?
Àti close wọn ní ká mọ̀ lọ.
Aago 12 ṣẹ́ lò ní. Wọ́n ní ẹ máa lọ. Kí ló ṣẹlẹ̀ níléèwé yín tó fi ní ẹ máa lọ lé?
Wọ́n ní gbogbo wa ti close ká mọ̀ lọ lé.
Ṣé wọ́n nìkan náà ló close àbí gbogbo iléèwé?
Gbogbo iléèwé ni wọ́n ní ká mọ̀ lọ.
Kí náà ló ṣẹlẹ̀?
Wọ́n láti ṣetán.
Wọ́n lè ti ṣetán. Wọ́n ní kí gbogbo yín máa lọ àbí ìwọ nìkan ni wọ́n lé?
Wọ́n ní kí gbogbo wa mọ̀ lọ pàtí close.
Ó tán fọmọ tó ń parọ́. Sídí láàrin mi àti ẹ̀. Ṣé o mọ̀ pé ní bá parọ́ ajalè? Mo dẹ̀ fẹ́ kó sòótọ́ fún mi ni. Wọ́n lé yín ni àbí ò lọ léèwé?
Ìyá Sídí. Kí n mọ̀ purọ́ kí n mọ̀ jalè ń lọ léèwé.
Ò lọ léèwé. Jọ kí ló ń borí ẹrù nù? Kí ló ṣe fẹ́ ṣe ìgbésí ayé ẹ̀? Ẹ́ o Ó tún lọ léèwé ọjọ́ 5 náà fún yín kẹ́ fi kàwé, kẹ́ fi ọjọ́ 2 kẹ́ fi sinmi. Nínú ọjọ́ 5 ó tún ti ń yọ ọjọ́ kú ònú ẹ̀, àbí?
Mọ́ mi, kò yẹ ká máa lọ léèwé lọ́jọ́ 5, ọjọ́ 2 ló yẹ ká máa lọ léèwé.
Ẹ, orí ìjọba ò pé nìyẹn, àbí tó sọ fún mi kọ́ yẹn? Ìjọba tó ní ẹ máa fọjọ́ 5, orí ẹ̀ ò pé nìyẹn. Kó tó mọ̀ pé orí ìwọ gangan ló dàrú. Wọ́n yọ ọjọ́ 5 fún yín kẹ́ fọjọ́ 2 sinmi. Sọ́jọ́ 2 yẹn ò tú ẹ láti fi sinmi, o tún yọ kún ọjọ́ tó ní ẹ fi sinmi. Ọjọ́ 5 tó mọ̀ o tún yọ kún ọ̀nbẹ. Ìwọ ọmọ yìí, àlàláì ní kàn ṣe ni ẹ́. À ń gbọ̀rọ̀ máa dìé lọ́wọ́ ikú oníwọ̀njú làkìtọ́ lẹ́jẹ̀. Bó ṣe wà yìí, mò ń wá káyé ẹ̀dá, òun ṣe rádaràda kiri. Ìwé tó yẹ kó mójútó ò mójútó. Ó wá dọ́gbọ́n, ọgbọ́n ti yí orí ẹ̀, irọ́ ti fọ́ ìgbésí ayé ẹ̀. Ó wá wọṣọ léèwé kí lè rò pó lọ léèwé, àbí bẹ́ẹ̀ kọ́? Àṣírí ẹ̀ di túpọ̀ lọ léèwé, àbí ó ti fúnra rẹ̀ sọ pó lọ léèwé? Ó wà lára ẹ̀, ẹnu ẹ̀ ló wà yẹn. Ṣíọ ìwọ̀nba tèmi tí mo lè ṣe ni mò ń ṣe fún ẹ. Tí n bá ṣe, wọn ò ní dá mi lẹ́bi wípé ìyẹ́ ò tiẹ̀ gbìyànjú. Mo gbìyànjú ìwọ̀nba bí téèyàn ń gbìyànjú dé ni mo gbìyànjú dé. Máa pa ní ojú kan kó máa fi kan ríran, máa pa kó máa fi kan ríran. Ẹnu ẹ̀ ló wà yẹn. Á mú gbogbo ẹnu aṣẹ orí bó ṣe ṣẹnu bí nǹkan burúkú. Mo gbóúnjẹ kan sínú ilé tí mo fẹ́ jẹ pé tí n bá wọlé dé, mi ì mọ bóyá kì í má sọ̀rọ̀ jù. Ìwọ ló jẹ́, àbí tó sọ fún mi kọ́ yẹn? Ẹ bá sọ̀rọ̀ jù, èmi ni mo jẹ́. Mo gbé oúnjẹ kalẹ̀, o mú oúnjẹ mi, o jẹ. Ẹ̀bá tún ti wá gan mọ́ ẹ lọ́wọ́, o tún fìyẹn sùn sórí bẹ́ẹ̀dì. Ọ̀bùn nìyẹn, olóòórùn jàtìjàtì, o ò lè yí padà. Ẹ́ ìjọ òun ló fẹ́ ṣe gbogbo òrí bó ṣe rùn òórùn wọ́n sọ náà pé òórùn nígbà tó òórùn ti mú ẹ lára. Òun mú oúnjẹ tèmi fẹ́ jẹ kí n tó jáde, mo ti fowó iléèwé ẹ̀ lé ẹ lọ́wọ́ tí wọ́n máa fi jẹun. Òde èyí tèmi máa jẹ tí mo gbé kalẹ̀, òun mo jẹ. Ebi apá pàṣàpàṣà sí ẹ lára. Èmi ni mo sọ kí ló mọ owó mi àbí bá mi kọ.
Ìbẹ́ẹ̀tì.
Ọ wàá bẹ.
Ìbẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀.
Ìbẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ ọmọ àlè, ká ní mi mọ̀ pé bàbá ẹ̀ mú bí ẹ fún ni màmá ó dà.
Kí ni nǹkan náà? Kí ni ìyún? Kí ni? Wọ́n ẹ̀pù yín tún ń kọ̀ǹpléènì ń sùn tọ̀.
Ìwé lágbára ń kà ó, gbọ́dọ̀ nílẹ̀ kò dìde.
Gbogbo ìdánwò tí ó ṣe ni ó yege. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa.
Àwọn tíṣà wa kọ́ wa gan dáadáa l'Àbújá, torí ẹ̀ gbogbo àwọn ìbéèrè yẹn ó kéré gan.
Àbújá ló ti kàwé. Ṣé bí ń tẹ́ sọ fún mi ní pókè òde ló ti wá sí ọ̀dọ̀ wa mi?
Ẹ Àbújá ni mo gbà wá sí Òkè Odò, Òkè Odò mo gbà wá sí.
Torí ìgbà fẹ́ sọ pé ọ̀rọ̀ yìí takora wọn. Torí òkè odò lẹ pè fún mi, òun dẹ̀ tún ní Àbújá. Ìyẹn ni ò wá yé mi. Àmọ́ ṣáájú gbogbo ẹ lọ, ṣé gbogbo owó tẹ́ ẹ kẹsàn sí àpò iléèwé lẹ ti san?
Bẹ́ẹ̀ ni màá, gbogbo owó yẹn láti san.
Torí tí ẹ bá san, wọn ò ní jẹ́ kó wọ kíláàsì o. Ṣó mọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ní báyìí, ó nílò láti tọwọ́ bọ àwọn ìwé kan bí, torí pé ìlú tí ò sí òfin kò ṣẹ̀ṣẹ̀. Nílé ìwé wa ń bí a ní àwọn òfin kan tí ó fìdí múlẹ̀. Tó bá dẹ̀ ti rú wọn, ó ti ṣẹ̀ sófin wa nìyẹn. Ìjìyà tó tọ́ dẹ̀ máa tẹ̀lé.
Ó ṣáà ti gbọ́ gbogbo nǹkan tó ṣáà.
Ọ̀hún ni. Tó bá ti tọwọ́ bọ àwọn ìwé yẹn, ó ti parí. Ẹ̀yin lè máa lọ́ntì, ìwé ti bẹ̀rẹ̀ ní kíkà nìyẹn.
Rántí o, rántí Sídíkàtù, rántí.
Mọ́ mi, mo fẹ́ bẹ̀ yín ni. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà.
Èmi lè ṣìkà?
Ẹ mọ́ bínú, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ mọ́ bínú.
O fẹ́ bẹ̀ mí ló wá sọ pé ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà, àmọ́ òmò túmọ̀ ń torí bàbá pè mí lóṣìkà náà, déédéé ara mi ló ṣe lórí ibi tí mo gbé dúró. Bẹ́ẹ̀ ni oúnjẹ ò ní bọ́ sí ẹ lẹ́nu nínú ilé yìí, torí mo ti pàṣẹ wípé ìjọ́ 3 mi ní fún ẹ lóúnjẹ.
Mọ́ mi, ẹ mọ́ dojú ayé, ẹ mọ́ sojú mi di gálà, ẹ dákun, ẹ dáríjì mi.
Kí má sojú ẹ di kí ni?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ́ sojú àwọn ará ọ̀nà mi ọmọ bá ń jà, ẹ dákun.
Bóyá àrùn ọ̀run ẹ̀ bá ń bá ẹ jà tó jẹ ìfun ẹ tó jẹ títí dórí, kò kàn mí. Àṣẹ tí mo pa òun ni mo dúró lé lórí. Ìwọ ó ṣeun tí ò da, ó kí oúnjẹ tẹ́mi fẹ́ jẹ, ó kì í mọ́lẹ̀, ó jẹ. Mo bẹ́ ẹ wí, o ò lọ skul, mo sọ̀rọ̀, ó lẹ́nu mi rùn, ó wá bọ́ sínú ilé, ó pààrọ̀ aṣọ iléèwé ọ̀hún, àbí Ó lọ òde, ó tún ń bọ̀, ó bá mi níbi títí ń fọ aṣọ, ó ń kọrin, èmi ló ń kọrin fún ìwọ. Kò sí ohun tó lè ṣe tí mo gbà fún ẹ ló jẹ. Gbogbo tó lè wù kó ṣe, àṣẹ mi ni mo ti pa, àṣẹ mi ò dẹ̀ ní kúrò lẹ̀.
Mọ̀ mi ìyẹn mọ̀ gbà tẹ́ ẹ di aláṣẹ ayé o.
Aláṣẹ ayé ni mí o. Aláṣẹ inú ilé mi ni mí. Èmi ni mo ní inú ilé. Àṣẹ tó bá wù mí dẹ̀ ni mo máa pa. Èmi mo ní ẹ́, àṣẹ tó bá wù mí mo lè pa lórí ẹ̀, lórí pé kò gbọ́ràn kó yí padà.
Ọmọ ṣe bí mò ń bẹ̀ yín ni, kí ni ìyún?
Mọ́ bẹ̀ mí, bẹ́ẹ̀rẹ̀ káyé ẹ̀ lè da bẹ́ẹ̀rẹ̀.
Ẹ wò ó, bí mo bá máa yín sọ tẹ́ ẹ̀ dá ń lò, ilé ìyá mi mo wà, ẹ padà sílé ìyá yín ni, mo ń bẹ̀ yín ni.
Ọmọ yóò lè yí padà, kémi padà sílé ìyá tèmi, àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn. Bí wọn ló máa padà síbi tó ti ń bọ̀ lọ́hùn, bí tó ti lẹ́kọ̀ọ́, torí èmi ò mọ ibi tó ti ya, ó ya pàáwù, ó ya yàkúyà, ó ya òkì. Èmi mọ̀ bóyá mi mo tiẹ̀ bọ́ ọmọ yìí gan pàápàá tó ń ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí, ó ṣe tó lémi aláṣẹ ayé.
Sídi, kí ló dé bí nǹkan tó báyìí?
Ebi ń pa mí gidi, ìyá mi dájú mi.
Ah, jẹ́ bọ̀ àkọlé ọ̀rẹ́ mi.
sí. Wọn kùn ún
Dákun.
Ó bó ń gbọ́ pa mí pa.
Dúró Sídi, ibo ló lánàá tó wà léwe?
Léèwé. Ìfẹ́ wà ní.
Kí ló dé?
Ẹ̀yà kó lùwà rẹ̀ mọ́ wá lè wúlò gbogbo yóò tètè fà á. Abẹ́ bẹ́ẹ̀ni mo sá pamọ́ sí.
Ah, Sídi, Sídi, kò dáa, kò yẹ kó mọ rí bẹ́ẹ̀ sọmọ bẹ́ẹ̀. Kò dáa, ó sá nídìí tó fi lè wá. Ẹ Sídi, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, ògiri létí. Ògiri létí, ògiri létí, má sọ̀rọ̀. Àbá.
Gbà mí.
Ògiri tó létí o, àwọn èèyàn tá a jẹ́ bẹ́ẹ̀rẹ̀.
Bá mi.
Ta ló ń kí? Tá ń bàbá rẹ ná.
Wọ́n kí n lọ.
Bá mi Sídi ń kí yín.
Irọ́, Sídi ń kí ò ní. Tó bá ti wí bẹ́ẹ̀ mí náà wà ní yẹ́yẹ́. Máa wẹnu ẹ̀. Ọ̀sẹ̀nu bíi iṣu tí ò ń gi. Ah! Ẹnu rẹ̀ bí òròbó ajá ìmọ̀ daran. Sọ́mọ nìwọ ìyá àbí tẹ́dì?
Ọmọ ni mí.
Àwọn tó bí ọ̀rẹ́ èèyàn bí. Dákun, látijọ́ tí o ti máa wálé mi, ṣé ń sọ fún ọ pé kọ́ ọmọ bọ̀ ọmọ mi rìn mọ́? Níbo wọ́n ti rọ́ ọmọ ọlá tí ń bá ọmọ olòṣì rìn sọ́bí tó ti rí rí láyé yìí? Kẹ́ pé ọmọ ọba alẹ́ rẹ o, kẹ́ wá pé ọ̀rẹ́ ta ní tẹ̀lé lọ, kẹ́ ọmọ ní wọn ọmọ rí. Bí bàbá rẹ ò ti wúlò, tí ìyá rẹ ò wúlò, ìwọ náà ọ̀fẹ́ wúlò, sọ́ọ̀tì ẹ̀ wúlò ni.
Bá mi, ẹ dákun.
Ó ń bàjẹ́ ọmọ ra kówó ojú ẹbọ ọmọ lólè mọ̀ ń bọ̀ wí, ó tún fẹ́ máa jẹun nínú ilé mi. Sọ́mọ lérè sẹ́mi lè máa báwọ̀ ọ̀tọ̀ ọjọ́ mọ gidi wí kọ́ máa jẹun, kọ́ máa fi mí jẹun. Gbàgí lẹ́nu kò gbọ́dọ̀ ọ̀ya búrẹ́dì tí ń bẹ lẹ́nu rẹ̀ ọ̀ya lọ́mì.
Mo fẹ́ lo ìtọ́wà lẹ́nu mi, mo fẹ́ jẹ.
Lọ́mì.
Ah, bá mi, ẹwẹ́ jẹ́ ọmọ tó ń Bá mi yóò sàpá lórí.
Lọ́mì. Yéé, ó dùn mí bó ti rí lọ́mì. Mo fẹ́ kí búrẹ́dì dábù sí lọ́nà ọ̀fun ni, kí búrẹ́dì tiẹ̀ pàdánù ìrẹ́ ni búrẹ́dì parí. Wọ́n ní gàmbàrí ọ̀tàkìtì ó nílẹ̀ lè sáwọn tó ní ọ̀tá, wọ́n ní kọ́ta alátàyè ni àtàkù náà wọ́n fẹ́ ń fẹ́ kó kú dànù ni. Wo jẹ́ ń sọ fún ọ, eléyìí tó wá ìlà wà mọ́ rẹ nínú ilé mi. Ọjọ́ tó bá tún tẹ̀lé ọmọ mi àbí ẹ wá pàdé ń ta wọ́n lẹ̀ tún jọ rìn látòní lọ, kálukú ọmọ rìn lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ máa rìn ní ọ̀tọ̀ọ̀tọ̀, má bọ́ ọmọ mi rìn mọ́. Ìwà rí Sídí báwí o, ìwọ mo rí báwí tí wọ́n ò fi mọ̀ pé wà àti Sídí ẹ̀ ṣe kankan náà. Ìsáná ni wọ́n fi máa ń kíyèsí oògùn náwó síwájú. Ẹ wọ ọwọ́ bẹ́ẹ̀ tí fi kóra wọn, ẹ̀ náà wò tá ń la gbẹ́gi léèrè. Ṣé wọ́n gbé ọmọ yìí gangan ni? Ó dàbí wọ́n gbé ọ ni o. Èṣù kan fẹ́ mi sí ọ̀la ló fi dèèyàn. Má délé mi mọ́. Gba búrẹ́dì ọwọ́ rẹ̀.
Bá mi, ẹjọ́ Ẹjọ́
Mo ní kó gbà.
Mo jọ gbà.
Ó yá gbẹ̀mí.
Mo jọ gbà.
Tọmọ gbà kẹ́ni. Gbàgbé gbà. Má dé bímọ o. Má délé mọ́. Ọjọ́ tó o bá tún wá àyìn ń pa àṣẹ tí ń bẹ lẹ́nu mi tí gbogbo òlú yìí fún mi, àṣẹ mi ń pa lórí rẹ̀, yóò sì dọ́dọ̀ ìyá rẹ̀. N ti sọ fún ọ. Ìyá tiẹ̀ ń kọ́?
Wọ́n ti jáde.
Abájọ táyè fi gba tápà rẹ̀ tí ń kọ́lé egun tó fi ń pè wèrè lọ́rẹ̀.
Sídi, mọ́ bínú, mọ́ bínú, dákun, mọ́ bínú ọ̀rẹ́ mi, jẹun tó jẹ, mọ́ bínú, mọ́ dá wọn lóhùn, tèmi ní òrò.
Sídìí
Bọ́ọ̀sì dábàá mi ló ń lò dá wọ ọkàn wọn la.
Ọ̀ fẹ̀kọ̀tẹ́lẹ̀ ńkọ́, ọ̀rọ̀ tó bá ti kọjú èsì olúwa rẹ̀ ọ̀dà kẹyìn, àmọ́ ká mọ̀ parọ́, Bá rẹ̀ bú mi o. Yàsún dùn mí. Wọ́n bú mi, wọ́n ní ìníran, wọ́n ní bàbá mi ò lọ́pọlọ, wọ́n ní èmi náà lọ́pọlọ, wọ́n ní wọn ò rí èèyàn bí.
Wọ́n bínú, wọ́n bínú, wàhálà yìí mo mọ̀ lóòótọ́ pé wọ́n ṣe ọ́, mo sì mọ̀ pé nǹkan tó ń ṣe ọ̀dà mọ́, wọ́n bínú, wọ́n bínú, bá mi la mọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ńgbà náà wá ń kọ́.
Ọkọ ìlú mọ́.
Bàbá rẹ̀ wá bú mi, àwọn náà sì kó làṣẹ kèké tó kó bóyá àwọn náà bóyá kinní kan náà ni.
Sídìí bá mi la mọ̀ ń sọ̀rọ̀.
Èmi èé ṣèyàn gidi.
Mo mọ̀, mo ibi tó ń sọ̀rọ̀ lọ yé mi ṣùgbọ́n mọ́ bínú.
Tẹ́lẹ̀ náà ń kọ́ àlejò léṣiṣi ó gbò pé ṣé bá rẹ lọ́gbò lẹ́yìn rẹ̀.
Mọ́ bínú, ìbọn rẹ̀ mi sànni. Àmọ́ Sídìí ìwọ náà ṣẹ̀ mí.
Kí mo ṣe?
Ọ̀sẹ̀ mi ọ wà léèwé lánàá, ọ sì sọ fún mi pé ò ní wá, ọ wá lọ sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì sọ́dà bẹ́ẹ̀ kò dáa, mo wá ń dààmú káàkiri, mò ń wọ́ọ̀kì.
Kó o sì mọ̀ wò, mo wà ní ilé o, yàásán abẹ́bẹ́ẹ̀dì náà ni mo sá sí.
Gbogbo mo sì ń kànlẹ̀kùn ọgbọ́, ọ sì dá mi lóhùn, ọ̀ lè sọ pé ọ wà nulẹ̀.
Mo ní wọ́n sì dá wọlé.
Rárá o, èmi ìjà wọlé ńlé, mo ti sọ fún ọ pé mo bá fẹ́ wọlé èmi ọkànlẹ̀kùn mi lè já wọlé ńlé, èmi èsì rẹ̀.
Kí la jọ́ rẹ̀ sí? Mo bẹ́ẹ̀ mọ wọlé yín bó ṣe wù mí ni.
Mo sì máa ń sọ fún ọ pé kó yé mọ já wọlé mọ́kọ́ mọ́ kànlẹ̀kùn kó tó wọlé ńlé, èmi tí wọ́n sọ fún ẹ ìgbọ́ràn ni.
Àmọ́ mo fẹ́ bọ́ sọ̀rọ̀ o, síbi dandan ni ká kàwé ni? Wọ́n sùkúù ti sún èmi o.
Sídí, dandan nìwé.
Dandan nìwé bò ó, tá a sọ̀rọ̀ yun fún ọ.
Kò ṣe sọ mọ̀ pé wọn ìṣe ẹ̀ sọ fún wa pé ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ lò láyè táwa ìṣe bàbá káwé torí mi fún alára mi gan, ó wù mí kí n tún mọ̀wé ju bí mo ṣe mọ̀wé lọ. Ó wù mí kí n mọ̀ sọ wọ́n tí mo sì ń bá rìn rè olórí èkó ló ní ọ agbárí rẹ bíi tagbárí ẹja ni ọmọ nǹkan kan, ọmọ nǹkan kan, wọ́n kàn gbàfọ́ lọ́ọ̀nà.
Kì í ṣe pé bóyá èèyàn mọ̀wé, àwọn tá a bá ní ká sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà, kì í ṣe dandan ni kólúwa rẹ̀ kàwé láyé. Bẹ́ẹ̀ ni bọ́ọ̀ bá kàwé ò lówó.
Mọ̀, àmọ́ ó tún dá akẹ́kọ̀ọ́ wà ń bẹ̀, bí ó bá sẹ́kọ̀ọ́ ń bẹ̀, èèyàn dẹ̀yàn yẹpẹrẹ ni yóò láwọn àkókò kan, àwọn ibì kan tó yẹ kéèyàn dé téèyàn ò lè ṣèbò, téèyàn ò ní lè sọ nǹkan kan. Ọmọ pé ńgbà míì wọn bá ní ká ṣe kú ìsìbà tó bá ń sọ èbò ní orí assembly, inú máa ń bí mi ni bẹ́ẹ̀ mi lè sọ̀rọ̀ táwọn ọmọ olórí bú àwọn ọmọ òsì tí wọ́n ń soge òfun wọ́n bá yẹ̀sẹ̀ ní sọ̀rọ̀ báyìí, inú máa ń bú mi gbà kí ni wọ́n ń ṣe sí dínà wà mọ́ ọ̀rẹ́ èèyàn lọ̀rẹ́ èèyàn ọmọ jẹ́.
Kó o sì mọ wò mọ́mọ̀wé o, yàsín mo lè ka 2 times 1.
2 times 1. Tọ́ọ̀lì kàdé 10.
Yàsín kàdé 4.
Yeah, before we proceed with today's topic, I want us to refresh our brain on our previous topic, government. I remember telling you guys that government is a group of people authorized to govern a state or a country. And I remember telling you that we have three arms of government. Hey! Hey, stop, stop it! Hey, stop it! You mention one. Stand up.
The legislative arm of government.
Clap for him. Can you explain to us what they do?
Àyànfẹ́ ní sùúrù jẹ́ ń bọ̀ sọ. Legislative is the functioning of people to help people. Even if people are too busy for people, people will still help for people.
Àgbà ṣé pápá fẹ́ pa?
Àbórí ń ta ọ́.
I said keep quiet. If you want begin to be talking.
Keep quiet. Ẹ jókòó. Sit down. Sit down.
Oh my God, what happened to my life?
Olódo. Okay, continue, young man.
The legislative arm of government makes law.
Good. Good. Sit down. And the second one, you stand up.
Ìwọ dìde olùkọ́ wí.
Yeah, you. Stand up.
O lè mọ̀.
Arms of government. Like for real?
Ìyàwó tough man, ọkọ rẹ̀ mẹ́wájú rẹ̀.
Hey! Keep quiet. Ẹni sùúrù náà. Ṣé tẹ bá ṣe tán school, tẹ bá délé, ẹ kí n padà sí nǹkan tó bá kọ ní school ni?
Àwọn ilé slippers náà lọ máa ń gbá ní klọ́ọ̀bù.
Keep quiet. Olódo, olódo ni olódo. Ìwọ tó ń sọ̀rọ̀, dìde, yeah, dìde. Yes, mention it.
Ilẹ̀ sọ pé ká sọ.
Okay, you see, stand up. Dìde dúró.
Hey.
Àyànfẹ́ sọ̀rọ̀ wò.
Sírìrẹ̀lẹ̀ ìwé o.
Àbújá ni o ti wá kàwé nílùú wa?
Àbújá ni o.
Ẹ̀yìn ká nípò lè dá lóhùn béèrè mi ni. Èmi ò fẹ́ bi ọ́n pé kí nìdí tó fi fàbújá lẹ̀ tó fi jẹ́ pé ìlú wa ìgangan lọ yàn láti wá kàwé?
Ẹ̀gbọ́n mi ló fẹ́ kí n máa gbé pẹ̀lú àwọn. Wọ́n sì ti ń bẹ màámi tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ó ti wèmí náà kémi náà wá máa gbé pẹ̀lú ẹ̀gbọ́n mi. Nǹkan tó jẹ́ kí n débí nìyẹn.
Ah, a jẹ́ pé ẹ̀gbọ́n rẹ ń kó ọjẹ́ ni o.
Ah, ìfẹ́ tó wà láàrin èmi àtẹ̀gbọ́n mi kò sẹ́ni tó lè ráàrin wa. A nífẹ̀ẹ́ ara wa gan ni.
Ṣé má parọ́ fún ọ? Àbújá ń wèmí náà gbé.
Ẹ̀ẹ́, apá àbò l'Àbújá?
Ẹ̀yìn wọ́n ní àwọn ará Àbújá máa ń ṣe eré gèlè wípé wọ́n máa ń tètè rọ́ lọ́rùn ẹsẹ̀ ń bẹ̀ wọ́n. Àwọn ẹlòmíì báyìí wọ́n máa ń jábọ́ lórí tírélà. Ibi tó wù mí gbé l'Àbújá, ibi tí wọ́n bá ti ń to egun méjì papọ̀ ni.
Ah, eegun ẹsẹ̀?
Ẹ̀yìn.
Ṣé wọ́n ò ń to eegun ni?
Rárá, ibi tí wọ́n bá ti ń fi egun lugun tó ti ń so egun pọ̀, ibẹ̀ gangan mo fẹ́ lọ. Kọ́ máa wá pariwo aaa ìmọ̀ ń fẹ́ mi ń jọ ẹ̀.
Ah, Inú ẹ̀ máa ń dùn sí ìrora àwọn èèyàn.
ẹ̀yìn. Irọ́, ṣé bí wọ́n ń tún tó ti bàjẹ́ ṣe ni. Ní tẹ́mi fẹ́ máa rí nù. Torí tí n bá dàgbà tí mo di ààrẹ lórí orílẹ̀-èdè yìí, gbogbo tó ti bàjẹ́ nù yìí mo fẹ́ tún ṣe.
Ah, mi ò rò pé mi àti ẹ ó lè ṣọ̀rẹ́ o.
A lè sọ̀rẹ́ ẹ̀. Ká ní pé ọmọ biography mi ni gbogbo tó ń sọ yọ ò ní sọ. Tó bá sì wá ń ronú pé mo lò sí ọ, bóyá kó o tú sí mi.
Ah, mi gan fẹ́ bá àwọn tó máa túṣe mi gan ṣe o. Mo tún lè máa fààyàn kan tẹ̀tẹ̀ dání.
Nígbà tèmi ìsàrọ̀, tó bá ti jí mi báyìí, èmi náà ò ní sùn.
Ẹ jẹ́ kó mi wọn bá yín sọ̀rọ̀.
Àbórí ń ta sí dì ní.
Ah, orí dẹ̀ ń ta tòótọ́.
Séèyàn máa ń ṣìnà àbí kọ́pọ̀ lè yàn gbálẹ̀ kó o sì máa wọ́ sáwọn tó ju ọ lọ?
Sẹ́yìn lè sọ̀rọ̀ ẹ̀yìn ni.
Èmi wọ́n lẹ́gbẹ́ yẹlẹyẹ máa ń wọ́tọ̀ ni.
Eré kí la já ń bẹ́kùn ṣe?
Séèyàn ni ọ ni. Níwọ̀ tó dàbí àmbásádọ̀ ọlọ́sẹ̀ dúdú yìí. Wó bàtà ẹsẹ̀ rẹ bí ẹni pé ẹran ń jẹ lọ́wọ́ ọgbà lẹ́nu rẹ̀, mọ̀jẹ̀ tán mọ̀jẹ̀ tán jẹ́ ń wẹ̀ tó kù. Ìwọ tó ń wọ̀yọ̀ bí ẹni wò Bàdàn tí mo dá pé ọmọ bá mi ṣe. Ajá àbórí ń ta ọ́. Dákun kú òun bíjà rí kọ́ ọmọ bọ̀rọ̀ wa jẹ́. Ẹ̀yìn dákun ọ̀rẹ́ mi.
Bàbá ọkọ mi, kí lẹ tún ṣe?
Mi ò ṣe nǹkan kan.
Ah, kí lẹ ṣe? Èèyàn ò lè nígi lọ́gbà kó má mèso ẹ̀. Bàbá ọkọ mi, ẹ ti ṣẹ̀ mọ́mọ́kọ́ mi dáadáa. Ah, kò ń sí mùdí báyìí tí ò bá ń bínú. Kí lẹ ṣe?
Ẹ wo, mi ò ṣe nǹkan kan fún wọn. Mi ò ṣe nǹkan kan, mi ò mọ nǹkan tí mo fi ṣẹ̀ wọ́n.
Shut up! Ó ṣe nǹkan. Ó ṣe nǹkan. Ṣọ́ fi rọ́ṣẹ́ ẹ ni. Wàá parọ́ láàárọ̀, wàá parọ́ lọ́sàn-án, wàá parọ́ lálẹ́. Bẹ́ẹ̀ náà la wà lọ́dọ̀ principal the other day tó sọ pé òun ṣẹ̀dé láti Àbújá. Tó fi rọ́ṣẹ́ ẹ ni. Ojú ń tì mí ládùúgbò. Bẹ́ẹ̀ ló sọ fáwọn ará àdúgbò pé ó lọ Brazil. Wo bí náà, wo bí. Ìgbà wo ló lọ Brazil?
Mo lọ Brazil. Ah, mo lọ Brazil, mo gba orí íńtánẹ́ẹ̀tì lọ Brazil. Mo fẹ́ mọ̀ nípa Brazil, mo dẹ̀ check orí íńtánẹ́ẹ̀tì, ọjọ́ 2 gan ló gbà mí. Ẹ bá bí mí nìkan tó ń ṣẹlẹ̀ ní Brazil nísìnyí, màá dá yín lóhùn. Mo ti travel lọ Brazil náà nìyẹn. Mo ń gba íńtánẹ́ẹ̀tì lọ Brazil dáadáa.
Ó gba íńtánẹ́ẹ̀tì lọ Brazil, ó dẹ̀ sọ ó ń dùn lẹ́nu ẹ̀. Ah! Fake life yìí, fake life ẹ̀ yìí máa ga o. Adójútì ni ẹ.
Bàbá ọkọ mi, gbogbo eléyìí kò necessary. Fake life yẹn ò ní kò wà ní dẹ̀dẹ̀ ní ìdẹ̀.
Ah, ìyàwó, ah, ẹ wo, tó bá gbẹnu àwọn kò gbẹnu ẹ̀yin o.
Ẹ́
Ah, ṣé fẹ́ máa sọ̀rọ̀ sí mi ni?
Wá, ìyàwó mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ máa ẹ́ńtà mi ni.
Agbójúlógún fira ẹ̀ fóṣìta ní ọ̀lẹ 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 o. Abẹnú wọn tí wọ́n ti. Abẹnú wọn tí. Ọ̀lẹ abẹnú rúnpa. Abẹnú rúnpa rúnpa rúnpa. Abẹnú wọn tí wọ́n ti. À ń dáṣọ fún wọn, ó tún ka èèwọ̀. Abẹnú wọn tí. Abẹnú rúnpa rúnpa.
Sídí, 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 yé ayé mi, Sídí.
Mọ́mì. Mọ́mì. Olè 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 olè.
Lórí gbẹnu ẹ sọ̀hún, gbẹnu sọ̀hún, ó lè kọ́ gbẹnu sọ̀hún. Alárùn pààyà ẹ́ gbogbo agbára tó yẹ kó fi ṣiṣẹ́ o ò ṣe yẹn, wàá máa rìn kiri, wàá máa fàjọgbọ́n kiri. Èmi tí mo tún ṣiṣẹ́ ajé tèmi, tí mo ṣe àsìkò láti fi sùn, o tún mú pa ìyàwó tún gbélé mi lórí, ṣó fẹ́ pa mí ni?
Mi ò mọ̀ pé ẹ̀yin ni ẹ̀ ń jí mi. Mo ṣe ń gbọ́ pàpàpà létí mi tí mò ń gbá pa lẹ́sẹ̀ mi. Mo rò bóyá ó lè lòdì ni.
Ó lè ní ọ̀rẹ́ nu ẹ̀, ó lè ní olóòórùn ìyà, olóòórùn ó yá. Sún sọ́hùn, tó bá tún gbé pàlẹ́ mi, màá lé ẹ sílẹ̀ lẹ́ni.
Ká pọ́n ààyè.
Kí ni?
Mi ò mọ̀ pé ká pín ààyè ní kí n sọ̀rọ̀ ààyè.
Ẹ ṣáà ní páyé ni. Sún sọ́hùn jáde. Sún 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 sún. Sún dáadáa. Sún kò fẹ́ jábọ́ sílẹ̀. Jẹ́ ń tú rẹ̀. Tó ti rí. Nítorí ẹ kó tó gbé pàlẹ́ mi. Ẹ̀rẹ́ rẹ̀ ṣe ńlá pàpàpàpàpà ní. Ọlọ́run. Ó tán. Mo ṣe wọn. Ayé mi o. Ebi tí mo bí kò wọ́n tó tó yìí rárá. Tí mo fi gbogbo ọjọ́ ayé mi ṣe wàhálà.
Ẹ̀yin ojúlala kan fi sọ̀rí. Nǹkan tó bá sì jẹ́ nǹkan tèèyàn, èèyàn ó mọ̀ bí ó ṣe mójútó. Ìdí tèmi fi ní kẹ́ ẹ lọ́rùn. Ẹ mo lè rán àwọn olóyè àbí nǹkan. Àmọ́ tẹ́yìn náà bá débẹ̀ tí wọ́n rí pé olórí mi lọ́wọ́ àyè, ọmọ mi rèé o. Wọ́n mọ̀ pé mi gangan mo wà ń bẹ̀. Ẹ wàá mọ̀ tẹ́sí. Ẹ má kánjú o. Ohun téèyàn bá fi ọ́ bàjẹ́ èèyàn mójútó ni o. Ẹ jẹ́ ẹ rí i pé wọ́n ń tọ́ bọ̀ wí kí wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ wá ní kábẹ́rù àgbà gangan ó pè mí kẹ́ ẹ tó kù.
Ẹ ń bá mi tí nọ́mbà yóò bá wa lọ nǹkan sáwà ní padà wálé ni ebi ń pè mí.
Irọ́ yín ń pa fóònù ni.
Ẹ wo, ó dáa, kò burú.
Ó ṣe jàre.
Adé tán.
Ẹ bá ń ti ilẹ̀kùn látẹ̀yìn.
O.
Ẹ bá ń padé.
Kí ni ó máa dé nìyẹn? A níbi tá à ń lọ ò jìnnà mọ́. Tá a bá máa fi dé yànnà ń bẹ̀ yẹn àti débi tá à ń lọ.
A ṣe dé yànnà látàwọn òun lẹ́yìn sọ. Ẹdun ló ti jẹ́ pé gbogbo ọjọ́ Ẹtì ó ní bá mi máa rán wa pé káà lọ mọ́ gbowó. Ṣé wọn láwọn olóyè tí wọ́n lè mọ rán kán lọ mọ́ gbowó ni ẹ wà?
Ah, ìwọ ọmọ yìí, ó ṣáà gbọ́ nǹkan tí bàbá ẹ sọ. Ẹ tán ní gbogbo àwọn olóyè ń tán máa jẹ òun ni wọ́n ń wá. Torí ẹ̀ náà ló ṣe ń rán àwa títí ẹ.
Mi ọ̀ràn wa mọ́, ó ti jẹ́ pé gbogbo ọjọ́ Ẹtì tó yẹ kí mi mọ̀ fi kàwé tèmi kí mọ̀ fi sinmi òní wọ́n mọ̀ rìn mí sẹ́ ó ti sú èmi o, èmi ò padà lé o.
Má bínú, má jẹ́ kó sú ẹ, díẹ̀ ló kù, ó ti fẹ́ yanjú tán. Ẹ ah, ebi náà ni.
Ọ̀tún àwọn ibi ṣe ń dáná, o tún ṣe kọ̀yìn sí báyìí, nǹkan míì mo tún rí.
Kílẹ̀ tún rí, kò tí ì tó yín.
Sórí kí n má tàn. Bí mo ṣe tún rí ẹ̀yìn yìí báyìí, ìmọ̀ bí ṣe tún ti ń ṣe mí.
Báwo ló ṣe ń ṣe yín bẹ̀rẹ̀ ni?
Ẹwà rẹ̀ náà pọ̀, èwo ni máa sọ mẹ́ sótójú tó gún régé ni irun rẹ̀ lórí rẹ̀ lọ́lànà báyìí, lọ́là tẹ́rẹ́tẹ́.
Ọ̀nà abúlé ewu bọ́ọ̀lù jẹ́ kí n máa lọ.
Tí ọba sórí kí n má tàn, bí ṣe ń gbénú mi, mo ṣe bí kí n léyàwó mi lọ kí n kàn fẹ́ wọ̀ sílé.
Balẹ̀, ẹ ń pé ìyàwó tún ní ẹ ṣe máa léyàwó yìí lọ fún mi, kí lẹ fẹ́?
Èmi ti gbàgbé pé ọ̀tún ní ọkọ rẹ̀ ọ̀tún kọ òṣè ni. Dákun, sọ́tún nìkan ní tọ́da wà fún. Kò sí ní tí ó ṣe èmi lọ lórí ìlú.
Balẹ̀, kí ni tí fẹ́ máa dùn mọ́ yín ju bó ṣe yẹ lọ? Mi ò fẹ́ wàhálà o. Ẹ inú ọmọ kú tí ó máa ṣe agbára àtàṣe tó wà lẹ́nu yín àtọwọ́ yín tí mo wí náà ń tàkù díẹ̀díẹ̀, ṣe rò pé máa fẹ́ ru yín nípa ti dàgbà jù.
Ìwọ náà wàá wò ṣé kò wá máa gbókèrè kọ́ ọmọ ọmọ dúdú ọbẹ̀ lọ́dà kọ́ wà nù ilé gangan agbára àtàṣe nǹkan nísìn ń kọ gbogbo ẹ̀lẹ́ ọlọ́ọ̀ni ọmọ pàṣẹ ẹ má ti lọ mọ́ lọ jẹ́ kí n gbẹ̀yìn wọlé.
Ẹ má wọ ẹ jẹ́ máa mo tún gbàgbọ́ láṣejù yín, ṣé ní èjì yín, ṣé kò yẹ kí ní ti máa dẹnu kọlẹ̀ kó ti dá ṣe wáyé.
Èmi ọ̀dà bọ́ ọ̀dà mi mọ̀ èmi bóòsì.
Onímọ̀kúmọ̀.
Bákẹ́kẹ́ ọba kú oró òdì rẹ̀ kú.
Ẹ má wulẹ̀ fẹsẹ̀ kó ká sókè báyìí. Ó yá, ẹ má pẹ́ o. Àwọn tó ṣe wọlé ń bọ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe báyìí.
Ẹ dúró báwọn. Ó ti dára o. Ẹ má fi léèsì bojú pírísípà. Pírísípà baálẹ̀.
Dákun, ibo ni wọ́n ọmọ burúkú ti ń bọ̀ náà? Dákun, ta ló ránṣẹ́ pé ọ tó fi já wọlé bí ẹran tí wọ́n
Ẹ kọ́ ló ṣe sọ yọ kí lè bá káàkiri. Ẹ̀yin odidi baálẹ̀ àti ìyàwó ọ̀tún kó dé pírísípà skul wa kí lè bá káàkiri.
Olùsí ọmọ ọmọ tí ìyá rẹ̀ bá tí ó ti fi ẹsẹ̀ horo ṣàṣejẹ́ fún irin burúkú ní ọmọ rẹ̀ ló já wọlé bíbí ẹran ojú kan tó ń fa tó ní tí ń bá ti kàbọ̀ ojú ẹ̀yìn máa sọ ọ́ di mìkáfò.
Ẹ sì ká bojú mi. Ẹ sì ká bojú mi. Kò sí wàhálà. Ìlọ pé gbogbo ìlú ẹ sì sọ fún Gistlover.
Ta ló máa sọ fún?
Ẹ sọ fún Starblog, ẹ sì sọ fún Gistlover. Yóò spread díẹ̀ kiri ni. Ẹ bá káàkiri. Ẹ wo pòsíṣàn tí mo bá yín. Ẹlẹ́yìn ni ẹlẹ́yìn lẹ̀ ń ṣe. Kò sí wàhálà. Ẹ sọ fún gbogbo ìlú.
Bẹ́ẹ̀ bá sì fẹ́ sẹ́, yìí ni kí wọ́n kó ẹ̀yin méjèèjì, kó kó yín lọ sí ìdí òṣàlàdé ní kẹ́ ẹ lọ búra mẹ́. Ẹ̀yin.
Kí láde nípa mi dànù?
Ẹ mọ̀ pé tẹ̀sí ọ̀dà.
Wà wà Sídíkàtù.
City court.
Ẹ wò, ẹ wò, ẹ má fi kóòtù tó kọ mi, sídìí ló kọ mi. Kò sáyẹ̀ fún English kankan láti sìn yìí lọ, RIP sí gbogbo English tẹ́ bá fẹ́ sọ.
Sídí, Sídí, sórí àṣírí làṣírí ọlọ. Ohun tẹ́gùn tó bá ti jáde tí kò láìwò, ó ti rí wa nù.
Ọ̀yìn àti ta ni? Mo mọ̀ tẹ́lẹ̀ ẹ nífẹ̀ẹ́ mi ìsìn nífẹ̀ẹ́ yín náà ẹ fẹ́ rí mi.
Sídí, mo nífẹ̀ẹ́ ọmọ ní. Ìwọ tó jẹ́ pé tí bá tún sùn mo tún máa lálàárí ọtí máa wò pé àwọn ewu ọmọ rẹ.
Kí ni ìyún? Ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mi, ẹ̀ nífẹ̀ẹ́ mi, ìsìn nífẹ̀ẹ́ yín náà.
Sídí, o lójú inú ni o, mo nífẹ̀ẹ́ rẹ bàjẹ́.
Kí ni ìyún? Ẹ fẹ́ gbẹ́rù mi látẹ̀yìn, yàsìn mọ́já, mo ti dálẹ̀ sí látàrí Ọbásanjọ́ ni. Kí ni?
Sídí, Sídí, ọ̀dà àwọn ọmọ bínú èdè náà mọ̀ bẹ́ẹ̀. Síbẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ ń bò tí.
Èmi ló sì kà, kò sí wàhálà, ẹ ti jẹ́ tọ́lá o.
Òwe ni mo pa sọ́tún pọ̀ mọ̀ síkà òwe ni.
City court. At this juncture, you know.
Ẹ wo, ẹ lè sì dì tẹ́ mọ́ ń ṣe ní sùkúsùkú nù. Ní àyẹ̀ mọ́ sóyìnbó, RIP to gbogbo English tẹ́ bá fẹ́ sọ.
Okay.
Ọ̀dà ẹ̀yìn n tí ń bẹ́lẹ̀ yìí sí, kí ni mo rò pa lè ṣe sí?
Ẹ fẹ́ kí n bò yín láti rí. Ẹsẹ̀ méjì lẹ́sẹ̀, ọ̀tọ̀ lẹ́sẹ̀ tiyín, ọ̀tọ̀ lẹ́sẹ̀ yín náà. Ìdájọ́ mi rè, ẹ dúró déédéé. Ẹ̀yin ẹ jókòó.
See, at this time, gbogbo ọ̀rọ̀ oní jókòjókòó yìí, I just.
Ẹ wò, ẹ má gbóyìnbó kankan wá. This time wà á yìí rest in peace fún gbogbo òyìnbó, ẹ wọ́n sọ òyìnbó rárá rárá. Ẹ dúró déédéé, ọ̀rẹ́ ẹ jókòó.
Má jẹ́ àjókòó, má jẹ́ àjókòó, dákun sọ gbọ́, ọmọ dáadáa ni ọ́.
Mo lọ̀gá yín ní ìsìn. Ìdájọ́ tí yín ní kọ̀kọ́ sí. Ẹ dúró déédéé. Ní ìní ẹmú fìlà.
Ní ìwúlà bọ̀rọ̀ gẹ́ fìlà ò ṣe é ní fìlà lé.
Talẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ káwọ́ sẹ́yìn, ẹ̀ káwọ́ wájú. Talẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ṣe báyìí. Ẹ dúró déédéé.
Àkókò bá mú má pàrọ̀ yìí màmá dẹ̀gbẹ́ ayẹkẹyẹ.
Ẹ wò tẹ́ ẹ̀ ń gbọ́ mi. Baálẹ̀ láti sìn lọ gbogbo tí n bá ṣe náà rí àṣegbé ni. Ẹ sì mọ fún mi lówó tí mo bá béèrè.
Àṣẹ what?
Àṣegbé.
Ọmọ sí.
Ẹ mọ ohun tí màá sọ.
Àṣẹ ti gùn ni èmi náà mọ tí mo.
Ara sòsì òsì ó ṣe yín o.
Ìró àṣẹ ti gùn.
Kò sí problem. Aláṣẹ ni wọ́n.
Ẹ sì mọ fún mi lówó. Bẹ́ẹ̀ ni.
Tí èsì mi mo bí ọ.
Ẹ mọ fún mi lówó tó ju ìta ìfọmọ yín lọ.
Mo ti gbọ́. Máma sí agbára náà ti ka. Kó ṣàjẹ́ pé gbogbo ẹ ti wà wá.
Ó ti lọ báwọn. Ó ti lọ báwọn. Ẹ mọ́ mi, ẹ dúró déédéé. Ntẹ́ ń bá káàkiri náà, ntẹ́ mọ̀ yí lọ, ntẹ́ mọ̀ yí bọ̀ bí odó. Àmọ́ ntẹ́ ń bá káàkiri, àmọ́ pé baálẹ̀ ní í jẹ gbogbo rẹ̀. Ẹ wò ó, ẹ wo ojú mi dáadáa. Láti ìsìn tí mo sọ̀rọ̀ lọ, èmi Lord Sidikatu first ni mo fẹ́ mọ̀ gbé ní school. Mo mọ̀wé, ẹ mọ̀wé, mo sẹ̀ sáàmù, yìí sẹ̀ sáàmù, mo wá school yìí wá school, first ni mo gbé.
City court, how?
Kalẹ̀ ń bá sọ̀rọ̀ Sidikatu how? Kò yé mi, ntí ẹ̀ ń tẹ̀ sọ yẹ, kò sí wàhálà ẹ̀ gbà.
Ọ̀gbọ́n tó wí ni yóò tó ọmọ gbé.
Ẹ ṣe mo kí tí sápò ní pé mo ṣe sọ́hun tí nìkan yọjú èfè mi lẹ̀ pẹ̀lú ẹ̀mí. Ṣé ìní tíjà
Kọ́ máa lọ sọ̀rọ̀
Ṣé ẹ ti gbà?
Sidi, however.
Ẹ má fòyìnbó, ẹ̀mí rú bí mi o.
Okay.
Mo ní mọ̀jọ̀mọ̀ yóò bínú. Sídìí ó jẹ́ nǹkan nìkan fún. Ọmọ pé Sídíkàtù kí ni pòsíṣàn rẹ o? Nọ́mbà 1 ni mo mú. Nọ́mbà 1 ni mo. Ó ti páàsì.
Fọ́ọ̀sì ni mo gbé o, mo mọ̀wé, ẹ̀ mọ̀wé, mo sẹ̀ sáàmù, ìsẹ̀ sáàmù, fọ́ọ̀sì ni mo gbé. Látòní lọ, ní tí mo bá sì ṣe ní sùkúù, àṣegbé. Fẹ́ẹ̀ fáyà.
Wá Sídí. Sídí.
Rékèlẹ́wà.
Àyànfẹ́ mi, sọmọ pé orúkọ rẹ mọ ń rọ̀. Bẹ́ẹ̀ ni, sọ̀rọ̀ yìí àyànfẹ́ tí wọ́n sọ ọ́n torí tèmi gan ni wọ́n ti sọ bẹ́ẹ̀. Ìfẹ́ mi, igi lẹ́yìn ọgbà mi, ìfẹ́ ìmùlẹ̀ mi.
Mo nífẹ̀ẹ́ gidi gan.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ.
Ẹ Sídí, ẹ owó tèmi àti ẹjọ́ sọ nǹkan.
Tówó tàjọ sọ ń bẹ lọ́wọ́ mi.
Ẹ wo ya kó wà.
Mo mọ̀ pé abẹ́ ìwé mo fi sí.
Ṣé o ti sọnù báyìí?
Ẹ̀ ń sọnù, àárín ìwé mo fi sí. Bàbá wa bí ọ̀dà, bàbá mọ̀ pé táwa kàlítù ni wọ́n sọ. Ọ̀yá ilé bàbá mi ni.
Ilé bàbá rẹ̀.
Wọ́n lè bàbá rẹ̀. Gba báàgì mi. Ọmọ sùkúrú lèmi o. Ọmọ sùkúrú lèmi o tí bá gba yín mú ìyá yín ẹ̀ tó bẹ̀. Bọ́bọ́. Ọmọ sùkúrú lèmi o, èmi máa nà yín dání. Àbẹ́ ìṣe èrè ṣà. Oníjà fún ẹ.
Would you shut up? Kí ló ṣe yín? Sorry for yourself.
Ẹ wo, Sídì ni o, à ń lọ lọ́wọ́ lọ́dọ̀ ọlọ́dọ̀.
Kí ló dé gan? Ojú rẹ lọ ni.
Sọ́ọ̀rì tọ̀fà, olórí ibú sọ́ọ̀rì tọ̀fà, kò ní dá fún ọ, kò ní dá fẹ́ tọ̀ fẹ́ tọ̀ sùn. Nígbà náà wàá kọ́.
Sírí.
Fún mi lẹ̀ òjò.
Tí o mọ̀ pé tíṣà Àlàdé ló bá sọ̀rọ̀ ṣá.
Nígbà náà wàá kọ́.
Ó mọ̀. Ó mọ̀.
Ìfì ìgbà tí sẹ́sẹ̀ tì rẹ o.
Etí ta ni? Iná o.
Rántí, Sídíkàtù, rántí, rántí.
Ká fi sílẹ̀.
Ẹ fi lẹ̀.
Kò tiẹ̀ bẹ̀bẹ̀. Ewu tó tiẹ̀ ṣe ń wò kò lè bẹ̀bẹ̀.
Ẹ wò, ẹ ṣáàjẹ́ ká gbà pé ọmọdé ló ń ṣe.
Ọmọdé ló ń ṣe. Èèyàn tóbi tó bá yẹ lọ́mọdé ló ń ṣe. À èèyàn gba tíjà létí ẹ̀ ní àfilẹ̀. Ẹjọ́ tó bá fọ́gò mọ́ tíjà lórí ńkọ́?
Ẹ bóyá ká dẹ̀ ní àdàgbàjẹ́ra, ẹ ṣáà mú kan méjèèjì, ẹ foríjì.
Kí ni ìmọ̀?
Ṣe yí tó ṣe ṣe.
Àbí mò ń lálàá ni.
Àlápọ̀.
Kí ni?
Àdàgbàjẹrà òfò ni.
Bẹ́ẹ̀.
Ó ti yé mi.
Kẹ́ ẹ kú ọ̀hán àbí kẹ́ ẹ lọ sókè òkun, ẹ mọ̀ bá mi bẹ̀.
Ṣé túbọ̀ tó ṣe ń sọ̀rọ̀? Ṣé gbọ́ tó ẹ̀dẹ̀ ní ká filẹ̀?
Ẹ̀fún rẹ o. Mi ò rí ìrí ní o.
Bàbá ẹgbà, ẹ wò tíṣà Àlàdé, bí mo ṣe sọ yẹn náà ló ṣe máa wà.
Kò sí wàhálà, àmọ́ gbogbo tá a bá ń ṣe ká má fi bẹ̀rù Ọlọ́run sí o.
Kí ni? Kí lè bá kà?
Ẹ kí ló wá ń wúgẹ̀ tó ń wúgẹ̀ sí tó fẹ́ ná tíṣà níwájú
Ṣé mo wá kéré ni?
Ọ̀gá, ẹ̀wù tó ṣe ń wò.
Tíṣà Àlàdé, tí bàtà bá ti ń ró láàròjù, ó ṣe tó fẹ́ ya ni o, àṣejù yìí ti fẹ́ pọ̀ jù, kí ló dé? A ní ọmọ kékeré ló ń ṣẹ̀yàn kẹ́ dáríjì. Ẹ fílẹ̀, ẹ dáríjì, mo tún bá bẹ̀bẹ̀, kí lẹ tún fẹ́ gbà lẹ́yìn má bínú? Ó dẹ̀ ẹ má bínú, ẹ má lọ. A ní kẹ́ máa lọ.
Ká máa lọ.
Wọ́n ní ká máa lọ.
Bàbá ẹgbà, ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Go back to your class.
Kò sí wàhálà.
Ká máa lọ.
Ẹ má lọ. Ẹ fílẹ̀.
Kí ló fẹ́ kí n sọ? Kí ló fẹ́ sọ? Àbí?
Sídi, ṣé pé gbogbo nǹkan tó ṣe nínú skul yìí àṣegbè ni? Ha! Tí mo rò bóyá olùkọ́ àgbà máa ti lé ẹ dànù tá à ní rí ẹ mọ́ rárá nínú skul yìí.
Kí ni wọ́n sì wá lé mi?
Sídi, ọ̀rọ̀ rẹ mọ̀ ìyá mi lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní Sídi tó yẹ pé bọ́bá wálé wá ń gbà kan, bá mi àmọ́ ilé bí ajá wọn ìjẹ́kẹsẹ̀ rẹ balẹ̀.
Irọ́ ni o.
Bá mi tún wá sọ̀rọ̀ rẹ di ìjọ àdìọ̀ là ń gbọ́mọ tuntun náà wọ́n á fẹ́ yín sí ọ. Wọ́n tún bèrè pé sọ ti jẹun kúrò nílé. Bá mọ̀ sùn fún ọ lówó Sídi.
Sídi.
Sídi bẹ́ẹ̀ ló ti pààrọ̀ ọ̀sẹ̀ rẹ̀ yìí.
Jọ ọ̀rẹ́ mi Sídi, bóyá kò fún mi inú ọṣẹ bìzàbìzà tó ń lò kémi náà tiẹ̀ máa lò káyèmí yí padà bí tiẹ̀ náà ṣe rí.
Èmi ò mọ bí ṣe ń ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ náà ni yàsín.
Yàsín.
Olólùfẹ́ mi ń bọ̀, èèyàn fẹ́ mi.
Nínú.
Ó ń tèmi lóde wọn. Àyànfẹ́.
Màá wá báyìí.
Ọmọ tí ò ní lẹ́kọ̀ọ́ mi lè dúró.
Ara nǹkan tá à ń sọ nìyẹn, ó ti lè bẹ́ jù, a ní kó máa lọ, máa báyìí.
Ọmọ dúró dé ọ̀lẹ́yìn ẹgbẹ́.
Sídi, Sídi.
Àyànfẹ́ mi, mo fẹ́ fún ọ lówó oúnjẹ.
Ẹ ó yá.
Jẹ́ n yọ bíi márùn-ún kúrò.
Má yọ nǹkan kan.
Jẹ́ n yọ márùn-ún kó o fi tó kù jẹun. Bíi 15 ní bẹ́ẹ̀ kí mi ò fèrè kí n kó wá àwọn náà lọ ní.
Ẹ ó ṣe.
Sọ́ọ̀ ni ọ̀tì mi.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ wà ń bí, àwọn ọ̀rẹ́ rẹ̀ wà ń bí, àwọn ṣe yẹn létà.
Ọ̀fẹ́ ṣe lójú wọn. Ọ̀dà. Máa kọ́ ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Kí ló mú ẹ? Sídi, ṣé kò ṣe pé òun kówó fọkùnrin?
Àbẹ́ wọn wo ọ̀rẹ́ wa.
Ẹ̀yin, kí ni kí ló sọ̀rọ̀ wa? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn ní ìsìn? Kí ló ṣẹlẹ̀ bí ní ìsìn?
Ṣàlàyé fún wa gbọ́.
Àṣẹ ẹ̀ tí ẹ̀já kankan. Èmi. Níṣẹ́ àmọ́ kó fọkùnrin.
Ọ̀ kówó fún un. Ẹ kí wá ní ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí níbẹ̀ fún mi.
Ṣàlàyé fún wa gbọ́ ẹ.
Yóò dà fún ọ. Tó olówó tí mo kó fún un, orí assembly ló ti kó fún mi pé kí n bóun tọ́jú rẹ̀, pé òun ò fẹ́ kí ọ̀rẹ́ òun rí i pé òun lówó lọ́wọ́.
Sídi Sọ̀ríkì.
Ọgbọ́n.
Ǹlẹ́ o, ní assembly tó jẹ́ pé iwájú mi ló wà.
Ẹ̀yìn rẹ mọ̀ wá, ẹ̀yìn mi lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá, bó ló ṣe kówó fún gbà náà?
Kò lè yé yín. Ẹ fẹ́ mọ tú ọ̀rọ̀ ọ̀fẹ́ ni yín sì ní sọ fún yín.
Ṣé ń gbọ́ dídì?
Ó sọ fún mi pé n gbọ́dọ̀ sọ pé òun kówó lé mi lọ́wọ́, ń mú tọ́jú rẹ̀, ó sì gbà padà. Èwo lò sí? Ṣé bí mo ṣe rí iṣẹ́ rẹ̀ bóyá mo gọ̀ ni? Yàásí mọ́já. Mo ti jáde sí látàyè kan ni mo járò.
Bẹ́ẹ̀ni sọ́run ju sí di ló máa paná ojú kan tọ̀kan, a máa sọ fún ẹ ò ní gbọ́ owó bó ṣe ń ṣe rádaràda. Ọlọ́àjọ gbọ́ òpó ọmọ
tí ṣe ọ̀lọ́rọ̀ ọmọọ̀rọ̀ fẹ́ lọ ọlọ́ọ̀fù mọ̀ ń sọ. Ọ̀rọ̀ ọlọ́ọ̀fù mọ̀ ń sọ. Ẹ kúkú nífẹ̀ẹ́ náà tẹ́lẹ̀. Wọ́n ti bírèkì àti yín pọ̀ jù. Ẹ mọ̀rọ̀ lọ́ọ̀fù. Ẹ sáà dúró. Ọ̀rọ̀ lọ́ọ̀fù ni mò ń sọ, ẹ̀ ń sọ̀rọ̀ wèrè lẹ́nu.
Àyànfẹ́ sọ̀mọ̀ pọ̀ tí ń dọwọ́ rú.
Lọ́nà wo?
Bó sì ṣe ń wò mí, èmi ìṣẹ́ni téèyàn máa ń tàn o. Ìjọ tí ọkọ́kọ́ rí Sídí, kò sí nǹkan tó sọ sí ń pa rẹ̀ tán. Kò sí nǹkan tó sọ ń pa rẹ̀ tán. Ó fi wé, kò sí nǹkan tó fi wé. Ó ti fi wé sengeri. Ọ nípa dán ojú kan fìkan ríran, kò sí ní tó lè dáwọ́ rẹ̀ pọ̀. Kí wá ló wá fa ìpàdé ọlọ́jà ta sí wọn?
Sórí nǹkan tí mo sọ ń pa Sídì wọn, kò sí rọ́ńbẹ́, paná ojú kan fìkan ríran. Dúnà, ṣé o rò pé màá ti odidi Àbújá, màá wá mọ bá Sídì sọ̀rọ̀ ẹ̀ ń bí? Eré kí lajá ń bẹ́kùn ṣe?
Kò sí.
Èmi ń tàn ni o.
Ọ̀ ń tàn?
Bẹ́ẹ̀ ni. Wọ́n ń tàn ni tí màá fi gba gbogbo owó ọwọ́ ẹ̀ tán.
Ọ̀ ń gbowó lọ́wọ́ Sídì. Ọ̀ ń gbowó lọ́wọ́ Sídì.
Ṣé o mọ̀ ni?
Èmi ò mọ̀ ìgbà tó fún mi gbọ́.
Ó ló mọ̀.
Ọ̀dà tó bá yẹ pé bí tí ń lọ nu, ajé ọmọ wa.
Àmín.
Àmọ́ wá sọ́ra kí gbádùn kékeré kọ́mọ́ báyìí rẹ jẹ́ o. Àwọn blogger blogger lè fi ọgbà star o.
Wọ́n fi mí gba star. Ẹni tó bá ti jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé èyí tí mo tún ṣẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ nísìn, á jẹ́ pé ò lẹ́tọ̀ọ́ sí nìyẹn.
Ṣé mo ti bọ́ nọ́mbì àkọ́kọ́ tó kọ́kọ́ gbà rí? Ó yá fún mi ń pàṣẹ, mo fẹ́ dájọ́.
Ìwọ àti ta ni?
Èmi rẹ ni.
Á jọ lọ fi jẹun ni. Àbí wọ́n ti rí jayéjayé kan tó kówó fún yàn rí, yóò nìkan lọ́jọ́ fi jayé ni. Ṣé ó lọ àbó lọ?
Nìṣó máa tẹ̀lé ọ.
Sídì rẹ̀lẹ̀ ìwé o. Sidi goes to school. Abidi ni.
These are simple questions. You guys are very lucky, very, very lucky. I'm sure you all will pass. Àìgbọ́fálà wòkè, ifá kan sí ní para. Eléyìí tó ń jẹ báírò yìí, òun wòkè. You fail. Nǹkan tó mọ̀ ló máa kọ. I pity you. You fail. Yes, I'm telling you, you fail. And some people will fail. Yeah. Say, continue to work. I'm coming. Oh. Ẹlòmíì máa fail ṣá. Yeah? Done? You're dumb. Hey, keep quiet. You're done or dumb? Dumb. Okay.
Ládùúrú gbogbo nǹkan tí Sídí ṣe, olùkọ́ àgbà tún fojú fò. Hey! Sídí, Sídí, hey!
Ah, ó lè jẹ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn ló ṣe tún fojú fò èyí tó ṣe dá.
Ah! Àmọ́ ẹ̀ṣẹ̀ ilé ìpọ̀ kò ń ṣe irú ẹ̀ṣẹ̀ tó yẹ kólùkọ́ àgbà fojú fò rárá.
Rárá ni, ṣé ti gbàjọ́ àwọn àgbà tó ló fún Mr. Alade ni? Àbí tí ọ̀rọ̀ wọ̀ sí tó sọ sí wọn?
Kejì, àwọn ọmọ kíláàsì ẹ̀ ṣe wá láìkẹ̀jẹ̀ lẹ́jọ́ báyìí. Kí ló kan ti yín bẹ̀?
Ó sùn.
Ẹ kò tí wá yé mi, báwo lẹ ṣe fẹ́ mọ̀wé pẹ̀lú gbogbo ẹjọ́ òṣì téèyàn mọ̀ yìí?
Ah.
Àkókò kọ̀wé pé
Àpè wọn o, Mrs. Ṣálámọ́.
Ẹ̀yin náà Ẹgbẹ́nu
Ẹni ẹ lọ jàre.
Ṣàpè wọ́n wá bí tẹ́lẹ̀.
Ẹ ṣó yẹ kí n máa dá sẹ́jọ́ ẹ lọ́jọ́ tí èèyàn bá tiẹ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ ọmọ ìyá dákẹ́.
Ṣèbájọ sọ
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni Gbogbo alájọ sọ.
Ìwọ àti talẹ́jọ sọ.
Agbójúlógún fira ẹ̀ fọ́ṣìta ní ọ̀lẹ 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 o. Abẹnú wọn tí wọ́n ti. Abẹnú wọn tí. Ọ̀lẹ abẹnú rùn pa. Abẹnú rùn pa rùn pa rùn pa.
Náà mi, ẹ káàbọ̀. Àwọn bá mi àwọn òye wọn. Wọ́n ń darí orí mi. Wọ́n sọ pé ìjẹ́ ló màlẹ̀ ẹ mú apá wọn.
Èmi kọ́, Ọlọ́run máa jì.
Òun yẹ fẹ́ mú sọ́run lè fẹ́ mú mi.
Èmi ò máa pa.
Ẹ mọ́rùn.
Kódà mi ò mú, mi ò fapá, mi ò forí, mi ò fọ́rùn rárá, mi ìfẹ́ kankan nínú gbogbo tí mò ń wájú ẹ̀. Sídí, mi ò lórúkọ ẹjọ́ o, mi ò dẹ̀ lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Èyí àná tí mo wọlé, mo bá ẹrẹ̀kẹ́ níwájú ẹ̀ náà ni. Mo tún délé ní eléyìí tí mo tún báyìí, ó tún kẹ̀kẹ́ mọ̀. Kí ló ṣẹlẹ̀? Ń bolo ti rówó?
Mọ́ mi, àwọn èèyàn wọ́n máa ń gbé mi ṣàbàyè. Wọ́n máa ń gbé mi ṣàlàyé inú ayé yàsùn.
Wọ́n gbé ẹ̀tà àbáyé.
Bẹ́ẹ̀ sọ wò mí. Wọ́n fẹ́ràn mi gan. Yàsùn, wọ́n máa ń gbé mi ṣàlàyé gidi.
Àwọn wo ló ń gbé ẹ̀tà àbáyé inú ayé?
I want to tell you a story. Iṣẹ́ ti ṣe tán. Iṣẹ́ ní sùkúù wa, principal wa, ìyàwó ọ̀tún. Wọ́n sọ fún mi pé bí mo bá lè ṣéǹjì, àwọn ọmọ fún mi lówó, àwọn ọmọ dá mi sí. Ájọ mo ti ṣéǹjì tí mo ti ń gba máàkì ní sùkúù wa ní principal ti ń fún mi lówó. Gbogbo tí wọ́n ń jẹ principal wa ni.
Ló fún ẹ lówó.
Àwọn the prefect ní sùkúù báyìí.
Wọ́n gbọ́jọ́ kúlé ẹ lọ́wọ́ dì. Wàhálà àti ìyọnu náà gbélé wájú. Bẹ́ẹ̀ ni. Nígbà bá jẹ léyìí lẹ́ni tó jẹ́ lọ́la tó rí jẹ lọ́tùnla. Ohun tó yẹ kó ṣe fún ẹ, kó ṣoore gidi fún ẹ. Bó bá tiẹ̀ ti páàsì tó ti mọ̀wé, oore mi ìtọ́jú lè ṣe fún ẹ, táyé ẹ lè fi nítumọ̀. Ó kúkú wà lẹ́ẹ̀mbẹ̀, wọn ò ṣe, wọ́n wá ní o máa ra eléyìí jẹ. Ẹ́
Wọ́n fẹ́ kí n mọ̀ jayé orí mi torí ẹ̀ ni wọ́n ṣe ọ́dà lọ́dọ̀ mi dé kàṣù.
Níbi ìyà, nínú ìyà yìí náà ni kò máa jayé orí ẹ̀. Wo bọ́lọ́pàá bá dé sírí, tọ́lọ́pàá bá dé tán lẹ́wọ̀n rè bí ṣe máa ṣojú mi ráyé tí máa ṣe bí pàtí mi ìmọ̀ ẹ̀rí nìyí o. Yìí ní bojú wẹ̀yìn o.
Ẹ wo ọ̀gá, ìyá Sídí sọ̀rọ̀ gan-an. Wọ́n ní ọmọ àwọn òṣàgbàfọ̀ ó ń gbé aṣọ wá sílé. Ibi tó ti ń rówó tó ná kò yá wọn. Èmi náà dẹ́ rí Sídí níjọ́ kan, ó kó àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi 10 ló kó tó lóúnjẹ fún gbogbo wọn. Ibi tó ti ń rówó yé mi o, bóyá ó tiẹ̀ jalè gan ni Ọlọ́run ló mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wá mọ nǹkan tó burú jù ní gbogbo ẹ̀. Ìgbà tí mọ́mí ẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló ti rí gbogbo owó tó ná yìí, ẹ lè bílẹ̀ pòpá ọmọ ẹ̀ ṣá. Orúkọ yín ló dá mbẹ̀. Mo fara ya, mo sọ fún ọ pé ìfọ̀ mo búra fún wọn pé ọ̀gá tèmi kò possible. Kí ni nǹkan tó ṣe fún yín tẹ́ máa fún lówó? Ṣó ṣiṣẹ́ kankan fún yín ni?
Tíṣà Àlàdé.
Má.
Ẹ jọ kí ló dé, kí ni tí?
Kí ló ló pamọ́ yín?
Èmi mo fún lówó. Kí ló dé tẹ̀ ń búra lórí ọ̀rọ̀ wọn? Ẹ̀yin lẹbi mi ni. Ṣẹ́yìn ò gbọ́ nǹkan tí Bíbélì sọ ni? Ó lẹ́nikẹ́ni tí ò bá nípa láti ràn lọ fún, òun náà lẹ́nìkejì ẹ. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀. Mo ṣe ń tọ́jú Sídì.
Sídì lẹ́nìkejì yín? Ah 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 ah, ṣá lè dà fún mi báyìí.
Ìyẹn kò sọ̀wọ́ ẹlẹ́dàá yín.
Mo ti gbéra mi ṣépè jù.
Kí ló dé, kí n ti yín?
Sídì ní kọ̀ọ̀kan lọmọ tó wà ní skul yìí náà.
Ẹ òun nìkan lágbára mi ṣèkà láti ràn lọ́wọ́ ni. Kí wàá ní tí ń láti ṣe pé? Ṣé mo rán yín iṣẹ́, mo rán yín sídìí èpè? Kí ló kàn yín bẹ́ẹ̀?
Ẹ̀yin lẹ fún Sídì lówó tó ná.
Èmi ni.
Kò parọ́.
Kò parọ́. So ẹ rọra jẹ́rìí, ẹ rọra máa búra.
Kó má dàbí pé mo béèrè ìbéèrè púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, kí ni Sídì ṣe fún yín?
Wọ́n jọ Tíṣà Àlàdé. Ṣé torí mo ti ń lo ẹfun ẹ̀? Mo ń wà ọ̀fíṣà ni o. Every time tó bá sọ wá dé máa ṣe báyìí, wá máa ṣe báyìí. Kí ló dé mo ní iná ọ̀sìn mi, tó fẹ́ tọ́ bọ̀ mí lójú ni. Ó bẹ́ tako kan. Kò dẹ̀ mind business ẹ̀. Kò yé ṣe ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀ kiri, kí ló dé? Ṣọ̀bọ̀lọ̀ yọ kí ẹ ti pọ̀ jù. Fi Sídì lọ́rùn sílẹ̀. Ó wá kàwé ni wọ́n wá kọ́ ọmọ ní ṣé tiẹ̀ kóun náà ṣe tiẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin fún Sídì lówó.
Ó yá ní báyìí, fún mi ní nọ́mbà mọ́mì Sídì, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Kí n lè sọ fún ọ pé èmi ni mo fún ọmọ lówó tó ná. Ó tó mọ̀ kó ti lọ dá wàhálà nílẹ̀ lé o.
Èmi ò save nọ́mbà yẹn. Nọ́mbà tó fi pè mí ò save ẹ̀, ó máa ti kúrò lórí fóònù.
Kò sí wàhálà, màá wọnú rẹ́kọ̀dù school máa wà ń bẹ̀. Ṣó ti gbọ́? Máa lọ sí kíláàsì ẹ̀.
Ìgbẹ́ yìí lẹ̀ fún ní owó.
Yé ń ṣe báyìí sí mi mọ́ o. Ó lè fi respect sí ṣe bọ́dà ẹni mo jẹ́, àbótí iṣẹ́ ilé epo ni.
Ẹ má bínú.
O ti fẹ́ di petrol attendant ni.
Mo láì iṣẹ́ tí mo ṣe. Èyí lẹ fún.
Dàgbàsókè! Kò lọ sí kíláàsì.
Ìtí òkú àni wọn máa yọjú sí ogbọ́n náà ti bẹ̀rẹ̀ gbé borùn.
Ẹ má bínú.
Torchlight matter. Kí n ti yín? Dẹ̀ ń gbéra ẹ̀ ṣe pé ń gbéra ẹ̀ ganlẹ̀ bó ṣe ga tó iná ló fi ń gbéra ẹ̀ ganlẹ̀ tó ń ṣe pé lórí kí n tiẹ̀.
Sidika to goes to school. Sidi goes to school.
Ẹ̀yin Juniors, Juniors.
Etí dùn yẹ gbọ́ pé nọ́mbà wọn pè yín.
Wọ́n ní wọ́n ń bá káàkiri ẹ rí nọ́mbà wà ẹ̀ lè kí mi. Ṣé inú yín dùn àbí inú yín ò dùn?
Olóríire díẹ̀ náà. Ibi tí a wà ní.
Ó dà báwọn látòní lọ nọ́mbà wà ní kẹ́ ẹ mọ́ pè mí o. Nọ́mbà wà ní kẹ́ ẹ mọ́ pè mí. Bó o ní? Bó o ní? Inú yín náà dùn, ẹ̀yin bó níre yọ̀ bẹ́ẹ̀ bá bó níre irú ọ̀kan bó tilẹ̀ jẹ́ pé nọ́mbà èmi nìkan ni ọmọ kan lọ́wọ́. Ìrètí yín ò dé.
Àmín.
Àwọn ọ̀mọ̀wé àbí. Ẹ mọ̀wé.
Ẹ wo bàbá mọ̀ pé ẹ lè bo nínú yọ̀ ọ́yà ẹ mọ̀ lọ yìí bá yín sí.
Ẹ bá kò bá yín ṣeré.
Ẹ bá yín ṣeré.
Olódò. Ẹ̀yin ọ̀tá.
Ẹ mọ̀ lọ.
Kí ló dé ṣe bá fi wé ẹ?
Pípùsì pípùsì lójú.
Oníranù.
Inú níbí ní bá yín jà.
Ọ̀rẹ́ mi nọ́mbà
Kí ni ìyún sọ fẹ́ pa mí ni?
Sídí ń kí ọ ní nǹkan tí mo fẹ́ bí ọ. Ṣé lóòótọ́ ni fẹ́ẹ̀sì tó gbé yẹn pé kò sí nǹkan kan tó yẹ?
Sọ gbádùn.
Kí ni wọ́n sọ yìí?
Sọ gbádùn.
Ẹ mo mọ̀.
Wánù mo gbé.
Mo mọ̀ pé gbé wọn, èmi kàn béèrè bó ṣe wá ni.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ mọ sọ, ẹ mọ sọ, ọmọ pé mo máa ń kàwé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ pé mo máa ń kàwé.
Ó máa ń kàwé.
Ẹ mọ sọ̀rọ̀, mo fẹ́ bá olólùfẹ́ mi sọ̀rọ̀. Mo ń bọ̀. Àyànfẹ́ mi, kí ló gbé?
Kí ni ó gbójú kó rúpò lọ?
Àbí o.
Ẹ̀ ń gbọ́, jẹ́ àwọn ohun tó gbé. Ń yọ̀ lẹ́nu.
Ní pọ́ǹkì ranù.
Báwo ló ṣe gbé ipò kìíní?
Bí mo ṣe gbé òkìní, ìwé ń gbénú mi ni mo mọ̀ wé ni.
Irú question ló dé.
Irú rágbàràgbà wo nu? Fọmọ ìtìgbà tí mo ti ń wọ káàkiri sá sẹ́bí àyín lọ yẹ kọ́ wà kọ́ ọmọ bá wọn sí káàdì wò. Ìgbọ́ tó wá ló ti di ló tó ti di Àbújá ọ̀gbẹ́gbẹ́ kẹrin, ọ̀gbẹ́gbẹ́ kejì, ọ̀gbẹ́gbẹ́ kẹta, ọ̀gbẹ́gbẹ́ kẹrin.
Kí ni pọ́n gbé dìndìnrín?
Ẹni tó wá yẹ kó rúpò ó wá gba ipò rẹ tó wá wà níbi tó wá ń bá a sọ̀rọ̀ sọ̀rọ̀ pé gbogbo owó tó ti fún ọ pátápátá lé ayé yìí sọ̀rọ̀ kó fi ra gbogbo ìmọ̀ lórí rẹ.
Orí rẹ burú.
Ó dáa, kí ni wọ́n gbé?
Kí ló gbé?
Ìwọ tó ń sọ̀rọ̀, kí ló gbé?
Kí ló gbé?
Ẹ tó fi káàdì mi lè jẹ.
Kí ló gbé? Ṣàlàyé fún wa, kí ló gbé? Kí ló gbé?
Agùnmọ́nìyẹ.
Kémi ọ̀sán nǹkan tí mo gbé Kí n sọ nǹkan tí mo gbé lọ́dọ̀ àwọn ọmọ nílé sọ fẹ́ mú páàsì mi lẹ̀ fún wọn ni.
lọ́dọ̀ nǹkan tó gbé fún wọn.
Kọ́ ọmọ mi ṣe lẹ́yìn àlétà.
Ẹ kí ló wá ń bú mi fún?
Àmọ́ nǹkan kan dá mi lójú o. Something is fixing.
Kí ni fíìsì?
Kí ni kan fíìsì?
Kí ni fíìsì? Orí rẹ burú ni.
Kí ni kan fíìsì?
Orí rẹ bọ́ọ̀sì lọ kọ́kọ́ rí bú lọ. Orí bó ṣe rí olóńjọ aláyé bàjẹ́ olóòsì. Ẹ̀yin ẹ̀wùn rẹ̀ dúró náà ló pa mí tó máa yìn tí ló dé.
Fún lọ́rùn ni aláṣejù.
Nígbà wá gbé gbogbo ìlú ìwà ní gbọ́ sọ́tì ní fìsì olórí ibú ayánlẹ́gbẹ̀ ó torí yín bá ń gbé lórí oko tó rí àmàlà bá ń gbó kúrò owó ṣe rí àpá tísà.
Má bínú ọ̀rẹ́ mi. Yóò bú dákun, yóò bú jàre. Sídí.
Kí ni ìlú?
Ẹ dúró ná, ẹ má bínú. Ẹ mọ̀ pé bíbí rè bá dìjà sórí àwọn kankan ń yà mí lẹ kí n ṣe pé ìrò ọpin o, àmọ́ bó o ní Sídí ò ṣe gbé fọ́ọ̀sì. Sídí tèmi mọ̀ mi bọ̀ rẹ̀ mi ni.
Ṣé kò ṣe ọ̀rẹ́ tèmi ni? Ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ yìí? Nọ́mbà wánù wa rèé náà. Tó máa ń kàwé, Sídí máa ń kàwé.
Sídí mo ní kàwé, ṣé mo tí mo sọ? Sídí èwo ṣe ọ̀rẹ́ rẹ̀ àjọmọ́ ń bọ̀ láti lè pèsè.
Iṣẹ́ ìdúró ẹ dúró náà.
Sídí
Ṣé inú rẹ̀ ò dùn pé mo gbé fọ́ọ̀sì ni? Inú rẹ̀ ò dùn pé mo gbé wánù ni? Ṣé orí okùnfẹ́ tí mi láàrin èmi àti ẹ lónìí ó ti já olórí ibú ẹ já lọ.
Sídí ní Padà.
Já lọ. Olórí ibú.
Kí ló fẹ́ sọ orí ẹ̀?
Olórí ibú. Aláròpin.
Ó ti tó náà, kí ló ń pẹ́ lẹ́kùn?
Èmi tó jẹ́ pé èmi ni mo máa ń gbé first.
Everybody náà ló mọ̀ yẹn.
Sídí wá di ẹni tó ń gbé first, èmi wá ń gbé second.
Ẹ ṣé second tó wà lọ́wọ́ ẹ̀sìn ó bad. Ó kì í gbà tí wọ́n tó gbé second dání tó ń sẹ́kùn, kí ló fẹ́ kémi ṣe? Àbí tó ń ṣe rẹ́ school kan náà ṣe rẹ́ mi náà ni. Wo gbogbo nǹkan tó ń sọ yẹn kó lè kó máa sọ́n sìn. Problem tèmi ni pé báwo ni Sídí of all people ṣe gba first?
Gbogbo èèyàn ló mọ̀ pé Sídí ò deserve ẹ̀.
Gbogbo wa náà la mọ̀ pé kò deserve ẹ̀.
Sídí tí ò lè fìdí ìgò kọ́ ọ́.
Kí ló wá sọ kán sí fún?
Ó dùn mí.
Ẹ jẹ́ kó dùn ẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Ṣé ó máa gbá títì mi kí n gbá títì ẹ̀? Because ìwọ tó gbé second tó ń ké, ṣé ilé ọ̀dọ̀ àwọn parent tèmi náà lèmi náà ń lọ náà? Mi ò gbọ́dọ̀ ṣí yẹn wàá bá mi ké náà.
Sídí of all people.
Ẹ nà ah, òótọ́ ni, hospital tó gbé wọn lọ náà lọ kú sí.
Ọmọ
Ó ga o, ṣé bí èèyàn ṣe máa ń kú lélẹ̀? Àná aláàrùn la ṣe lọ gba timetable lọ́dọ̀ principal. Kí ló pa wọ́n?
Ó ṣe irú àsìkò yìí ló yẹ kí principal kú rárá. Wọ́n sì ní nǹkan tó pọ̀ láti ṣe láyé.
Ah! Ah! Principal.
Ikú ò máa mọ ọmọdé, bẹ́ẹ̀ sì ni kò máa gbà. Ẹ wò, ilẹ̀ ń jẹ́ èèyàn. Kò sẹ́ni tí kú principal ojú ó dùn èmi fúnra lára mi gan.
Ẹlẹ́dàá mi ooo! Lónìí mi ò mo ní ọmọdé àṣẹ mi mọ́, mo ní ìbọn ṣe mọ́. Ta ló wà mí lórí ibú ara rẹ lọ́pọ̀ lórí mi yóò? Ọ̀rọ̀! Ọ̀rọ̀!
Kí ló dé?
Ayé mi ooo!
Ṣáà lẹ́yìn ni. Àbí kí ló dé, kí wá ló dé tó gbé lórí tó yẹ?
Kò lè yóyó.
Ẹ wá bá ń gbé ẹ̀dá o.
Kò yẹ kí principal ẹ mọ̀ kọ́ principal gbogbo wa rẹ̀. Kò yẹ kí principal kú ní táìmù yìí.
Ìgbà wo ló jẹ́ kí principal kú?
Ọ̀rọ̀!
Sídi kí ni? Wo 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 Sidi, nobody is not anger of the die. Kò sẹ́ni tí kú yẹ odò. Bọ́n wọ́n wá ní jíjẹ tó jẹ́ pé òkè múra kẹ́kẹ́kẹ́kẹ́ wípé so o fẹ́ kú tẹ̀lé tó kú ni. Ẹni tó kú sáà ní fámìlì tiẹ̀.
Ó mọ̀ kó kókó bí mi inú sísí dì ní. Mo sọ kó ní kó yíra mọ́lẹ̀, kó yíra mọ́lẹ̀ bẹ́ẹ̀ kí èèyàn bá kọjá àyà student kó kú wa. Á ní ìtara jẹ́ pé adájú lẹ́yìn.
Àwọn ìfi májì tó fẹ́ kú pẹ̀lú wọn ní Sídí.
Ẹlẹ́dàá mi.
Sídí, kí ló lè tó báyìí? Sídí, kí ló lè tó báyìí? Kí ló dé tó báyìí? Kí ló dé? Tó jẹ́ olówó ni, tó fẹ́ fún olówó ni.
Ilẹ̀ wí.
Ṣebí principal gbogbo wa ni.
Ẹ mọ̀ mọ́.
Dìde, ìjà máa lọ dìde.
Ó sọ fẹ́ yọ wèrè. Káyọ̀ kọ́ sílẹ̀ yìí.
Ní principal wa ó dùn wá náà, ó dùn wá.
Ẹni tó fẹ́ gbowó lọ́wọ́
Ní sùúrù, kí ló dé? Kí ló dé tó múra kọ̀kọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé kò mí wà ń bẹ́ẹ̀ ni?
Ṣó jẹ́ lówó
Ṣára lé yín ni? Ṣó jẹ́ lówó
lọ́wọ́ rẹ̀? Ikú rẹ̀ ló dùn mí.
Ní principal gbogbo wa.
Máa yọ principal kì í bọ́ sùn.
Sidi got to go to school. Sidi goes to school. Yeah. Sidi got to relé ìwé.
Ẹlẹ́dàá mi, ó sì wá jẹ́ àsìkò yìí ni principal wa kú. Lémi tó ti pè ní gbogbo àwọn ẹlẹgbẹ́ mi, wọ́n ti ń pè mí ní nọ́mbà one one, mọ̀ ń gbé first position ní gbogbo èèyàn sì fún mi respect. Ó sì wá jẹ̀sìn ní principal wa kú. Kí ni ṣe báyìí, ẹlẹ́dàá mi o? Mo wá lọ bá baálẹ̀ pé baálẹ̀ o, ẹ̀ẹ́pù mi o, ó lé mi bí ajá ni. Bàbá lẹ̀ lé mi bí ajá. Bí mo bá sì pariwo, bí mo bá ní kí wọ́n kó wọn lọ sọ́dọ̀ Sáládé ní ẹni tí ó dúró dà, ẹni tí wọ́n ká òun àti baálẹ̀ dà, ó ti lọ in evidence mà, no evidence. Ah, Sidi, ayé rẹ̀ tàpá òbí àgbàdo báyìí mọ̀mọ́. Baálẹ̀ olóyè fún níyìn o. Ah, ipò principal ọ̀dà lásìkò yọ lọ́hùn. Ah.
Oya. Okay. Fèyí. Sídí.
Ah, amọ̀wé.
Sídí.
Àwọn ọ̀rẹ́ mi rèé, bó o ní àwọn wíǹsì rẹ̀. Àwọn tí fún àìgan ni.
Sóòótọ́ ni.
Sídí.
Kí nìyẹn?
Ṣé bó ṣe padà end up live ẹ lélẹ̀?
Bó mo sẹ́ńdì láìfò mọ̀ ń gbádùn wọn ibi tí mo wà. Ẹ mọ́kọ mi ni.
Ta lọ́kọ ẹ?
Àkóbá lòkòsò. Olórí oko gbogbo àdúgbò wa ẹ̀.
Àkóbá lòkòsò.
Ọmọ.
Sídí.
Ọkọ mi ni mo gbádùn gidi gan ni.
Sídí, ṣé o rí gbogbo nǹkan tá a máa ń bẹ̀ sọ́ngbà tá a wà ní school nìyẹn? Àmọ́ ò gbọ́, òun lo àwọn ọgbọ́n ètekéte láti fi gbé first. Ṣé o ti rí? Can you now see that education is the best legacy?
Yes.
Kí ló ń sọ? Ṣé ibi tí mo wà ní ìsinyìí ìwà òkè ni?
Ó wà òkè.
Ṣé toyún ni ẹ̀ ń rò?
Mo ti bímọ kan tẹ́lẹ̀, oyún ẹlẹ́ẹ̀kejì rẹ̀ mo sì ń plan 14 níbi.
What? 14.
Èwo ni gbogbo ẹjọ́ wórówó tó àkàtì àsọ̀rọ̀? Ta ló béèrè gbogbo ẹjọ́ wórówó tó làkàtì àwèrè tó ń sọ? Ta ló béèrè result? Ta làwọn who are they?
Àwọn ọ̀rẹ́ mi nù tá a jọ lọ sùkúù. Ọkọ mi nù.
Okay,
Àkóbá lórúkọ tèmi. Senior brother of Àdàbà. Olórí oko gbogbo àwọn ọmọ wa wà àgbègbè. Gbogbo kọ́kọ́rọ́ mọ́ṣúárì àgbègbè ọwọ́ mi ló wà. Láti east dé west, north àti south. Ó ti yé yín.
Nice meeting you, sir.
Nice meeting you, sir.
Káńtè mi rè.
Oh, okay.
Ẹ hello bẹ orúkọ tèmi ní Májàlá KC, igbákejì ọ̀gá. Tó bá ti rí nọ́mbà 6, tó ti rí nọ́mbà 5, tó bá ti rí nọ́mbà 1, tó ti rí nọ́mbà 2. Àbá ni àrí báyìí lọ.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe introduction, ẹ jẹ́ ká mọ̀ yín.
Àwa ni àwa ni.
Ó yá, sọrúkọ ẹ̀.
Ó òfè yìí lórúkọ tèmi.
Ẹ sọ̀rọ̀, kí lórúkọ tẹ̀yìn?
Ok, èmi náà, ah, Ajẹ́lójú lórúkọ tèmi.
Adéròjú.
Adéròjú ló kọ rẹ̀. Eré mọ́ jí mi wò ní kíláàsì ńgbà náà.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ ni.
Ẹ so how may I help you? Kí mo lè ṣe fún yín?
Ẹ tẹ̀lé tẹ̀ fẹ́ ṣe fún wa. Nǹkan táwa tá a kọ̀ rò pé bíbí báyìí is not really convenient for us. Iṣẹ́ rí bá ṣe ń sọ̀rọ̀ báyìí kò wá convenient fún wa. A fẹ́ mú Sídí, a fẹ́ lọ bá sọ̀rọ̀. Òórùn mú bíbí báyìí need a very cool place láti relax.
Torí condition ènìyàn mọ̀ pé òun ò dá fọlóyún sá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ mú Sídí, ìyàwó tèmi pẹ̀lú ọmọ mi, ẹ fẹ́ mú lọ síbi tó tutù àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó lè tẹ̀lé yín, àmọ́ mo mọ̀ pọ́mọ inú ẹ̀ yìí o, wọ́n máa fẹ́ bí láyọ̀ láyọ̀ tàlàfíà.
Àmì ò lè tẹ̀lé yín o.
Ah, kí ló dé, Sídí?
Bẹ́ẹ̀ ṣe wọkọ̀ mi, ìmọ̀ ń nà mí. Yàtí ìmọ̀ ń nà mí.
Domestic violence.
Àyè mọ̀ ń nà mí àlọ́fíìsì. Omi ń nà mí, ìfẹ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìfẹ́ ni.
Congratulations.
Your love is so sweet.
Ṣé enough, bàbá ẹ lọ́wọ́ àkọ́ tí màá jẹ fún mi.
Ìmọ̀ ń nà mí. Ìfẹ́ sì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Congratulations. Ẹ má bínú, congratulations.
Your love is perfect. Ẹ má bínú.
Ṣé gbé ṣùkú lọ́wọ́ ẹ̀?
Àlàyé mi ó pọ̀ nílẹ̀. Seeing is believing.
Jaburata.
Jesus.
Kakaraka.
Ee ọdínàkà.
Huh.
Ẹ fẹ́ bè.
Yes, sir. Nice meeting you, sir.
Ẹ fẹ́ ṣòfò.
Ohun tó yẹ kó jẹ́ kókó, ó ti wá ní kókó lórí. Ah, eh, àánú rẹ̀.
Mo dára, mo dára, yẹ. Kìí ṣe mi.
Ikú ti pa ẹsẹ̀.
Kìí ṣe mi, mo ní kó wá mú mi.
Ikú ti pa ẹ́.
Lọ́kọ̀ọ̀kọ̀ mi.
Ikú ti pa ẹ́.
Yàtí kìí ṣe mi, mo ní kó wá mú mi. Kìí ṣe mi, mo ní kó wá mi wá. Ìmọ̀ bí wọ́n ṣe dé mi.
Kèsè mi kèsè wọn. Yóò bá bá ṣe débi ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ gbé mi handicap. Ó pẹ́ pẹ̀lú wọn kọ́ wá gbé ẹ lọ. Pé mo fìyà jẹ. Bẹ́ẹ̀ fàyà lọ́wọ́ sọ̀rọ̀ sókè sísè ògùn bẹ́ẹ̀ pẹ́ ni.
Yàtí ojú ẹ̀rọ ẹ̀dá rẹ tó. Ọ̀rọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ torí ìgbésí ayé tí mo gbé mo nífẹ̀ẹ́ sí. Bó ṣe máa ń nà mí, yàtí mo máa ń
Jẹ́ kó lójú mi.
Mo dára. Ìmẹ́ tó júwèé lé wa fún ìbọn.
Ó mọ.
Ìbọn.
Bàbá ọmọ pé tí bá ti báyà tí bá ti bí mi tí bá ti báyà bẹ́ẹ̀ bá tó alẹ́ mi bẹ́ẹ̀ bá tó alẹ́ mi lọ́dẹ̀ tó alẹ́ mi. Ọmọ pé tí bá ti bí mi ọmọ pé tí bá ti mi bẹ́ẹ̀ kó bá tó alẹ́ mi mi bẹ́ẹ̀ kó bá tó alẹ́ mi jẹ́ pa jẹ́ palẹ̀ bí náà.
Mo dára. Ọkọ mi, ṣàánú mi kì í ṣe mi.
Wàá kú sí di.
Wọ́n ti rí mi.
Jẹ́ pa jẹ́ pa sùn kí pa sùn kí pa sùn kí pa sùn kí pa.
sùn kí pa
Màámi, ṣe bẹ́yìn àgbàlagbà náà lẹ sọ pé ilé tá a bá fi tọ́mọ ìrì yóò wò, ọ̀nà burúkú ìṣọ̀nà.
Bẹ́ẹ̀ ni ọmọ mi, wàá rí mi pa ìrẹ́jẹ ò sínú fọ́tò, bó bá ṣe jòkó báyìí òun ló máa bá rẹ̀. Sídí, ìyẹn ni wípé ohun tó tó báyìí ṣẹlẹ̀ nígbà tó ń lọ síléèwé, o ò dẹ̀ sọ létí mi rárá, mi ò gbọ́ rí ohun tó tó yìí.
Ebi ò sọ létí tiyín ni, èmi tí mo jọ́rẹ̀ rẹ̀ tẹ́ pàjọ mọ́ ń lọ skul láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ni, kò sọ létí mi rí. Ìgbà tí principal tó kú oníbàámi tó jẹ́ fẹ́mi àti mọ́mì pé nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin wọn. Oṣù 3 ni bàmí àti mọ́mì ò fi bára wọn sọ̀rọ̀ kan tó yanjú rẹ̀.
Òun náà ni òun bò lẹ́rí bó ṣe rí, ẹ wò kí ẹ wò sàlẹ̀, àìkàwé ẹ̀ náà ni.
Òun ló jẹ́ kó lọ bọ́ sọ́wọ́ ọmọ ọ̀tá tó ń fún lóyún tó ń bímọ fún. Alágẹmọ ti bímọ ẹ̀, àìmọ́jó kù sí lọ́wọ́. Èmi náà rọra ń wò jẹ́jẹ́.
Mọ́ mi, kí ni ìyún?
Kí ni?
Kí ló fẹ́ fa mẹ́sì?
Pé kí ni?
Ẹ sì wà ń lò mí lójú wọn, ẹ̀ ń bí lò mí lójú wọn.
Ìwọ náà dà?
Tí wọ́n á jù mí lọ ni, wọ́n á jù wọ́n lọ. Bí màá ìkílẹ̀ wá mi kiri fún. Ṣé àkóbá lè kóso wá kéré inú ayé sọ́kọ̀ mi kéré ni kí ni ìyún?
Ó dáa, àwọn náà mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó máa ṣe ẹ́ láǹfààní òun ni wọ́n ṣe tìtorí ẹ̀ wá. Kó mọ bó ṣe máa padà sílé ìwé ẹ̀, òun ló ṣe kókó. Ìwé ṣe kókó nínú ìgbésí ayé ọmọ èèyàn, ó ṣe kókó gan.
Ẹ wo màmí, ẹ ṣáà bá wa bá Sídí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ rí ìwé tí ó kà ló sọ di nǹkan báyìí. Ẹ wá wá, especially èmi, mo kàwé, ìwé tí mo kà ló gbé mi dépò tí mo wà.
Ìwé tèmi náà sì kà ló gbé mi débi tí mo wà. Sídí wo ẹ ọ padà léèwé ni àbá wa bọ́ nílé ọkọ rẹ tọ̀ wá, àmọ́ sọ pé bẹ́ẹ̀ ń ò ṣe é wá láṣẹ ní kán dọ́gbọ́n bá wa tàn wá bíi ká lè bọ́ ọ sọ̀rọ̀ kí láìfù rẹ lè ṣe ń jì ọ padà léèwé o. Sórí gbogbo owó tó bá fẹ́ ná tó fi padà, àwọn ọ̀rẹ́ rẹ ò gbé.
Á padà sọgbà sọgbà ohun tó sọ fún ẹ. Wọ́n ní gbogbo òwe tó bá fẹ́ kà tó kù tó fẹ́ kà, àwọn á gbé. Sórí pé èèyàn làwọn ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ló ní, èèyàn gidi ni wọ́n.
Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun. Ẹ fẹ́ kí n padà iléèwé, mo gbọ́ gbogbo ohun tẹ́ wí. Ọ̀dà sẹ́rí ọkọ mi àkóbá lòkóso, ìfẹ́ ayé mi, ìdùnnú mi, mo ti promise rẹ̀ pé ọmọ 14 ní ìbí fún. Bí mo bá ti bí ọmọ 14 tán, ẹ wá mú mi.
Ohun tó yẹ.